الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا. قال قد أوتيت سؤلك يا موسى. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá anábùwà Muhammad, àwọn sọ̀hábà rẹ̀, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn, bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ bá wa ṣe fún wọn. Lẹ́yìn bẹ́ẹ̀, mo fẹ́ tara máa ta ọ̀rọ̀ náà kánkànkán. Gbogbo àwọn àfáà wa kárí ayé, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn. Bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, papọ̀ mọ́ bàbá wa Sheikh Tajul Adabi, ó fi kárí gbogbo àwọn àfáà wa tí bàbá Sheikh Kamaluddin tí wọ́n mú mẹ́ẹ̀mà lára wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn. Bàbá wa Sheikh Yusuf Al-Arigbaji, ó fi dé ọ̀dọ̀ gbogbo àwọn tí bàbá wa Lágbàjì Sheikh Yusuf Al-Arigbaji tí wọ́n mú mẹ́ẹ̀mà látara wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn. Bàbá wa Sheikh Adam, ìmáàmù wa Sheikh Abdul Fattah Zakariya, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Sheikh Adam, ó fi dọ́dọ̀ gbogbo àwọn àfáà wọn tí bàbá Sheikh Adam mú mẹ́ẹ̀mà lára wọn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn. Ọlá la ilaha illallah, ọlá títóbi Ọlọ́run, ọlá àjẹ́ kan ṣoṣo rẹ̀, wala hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, Alhaji Usman Ajétúmọ̀bí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá mi share lórí tọ́lọ́run, ẹ máa bá mi share rẹ̀, love, like and share. Mo fẹ́ kí ọ̀rọ̀ náà kó dé gbogbo àwọn àyè tí mo fẹ́ kó dé. Mo fẹ́ kí ọ̀rọ̀ náà kó dé gbogbo ilé àwa àdàbíyà lápapọ̀. Mo fẹ́ kí ọ̀rọ̀ náà kó dé gbogbo agboolé àwa zùmọ̀rá lápapọ̀. Mo tún wá fẹ́ kí ọ̀rọ̀ náà kó dé gbogbo ilé mọ̀rìkàzí lápapọ̀, kó dé agboolé àdàbíyà, kó dé agboolé zùmọ̀ríyà, kó dé agboolé mọ̀rìkàzíyà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣèjà. Erigun àkọ́kọ́ lérí ọ̀rọ̀ mẹ́nu lérí tọ́pìkì tí ń bẹ wájú mi yìí pé bàbá wa àfáà Usman Ajétúmọ̀bí, àfáà wa Ọláríwájú Ibrahim, Sheikh wa Òjìbára Àyìndé, Abu Farida, Abu Wahida, Tìlìmízù Abi Farida, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tí Sheikh wa Ahmadu Labib Lágbàjì ìjọba tí wọ́n sọ yẹn kò í sọ̀rọ̀ tó yẹ kó dìjà rárá.
Kò sí ọ̀rọ̀ tó yẹ kó dìjà, torí pé kì í ṣèjà náà làwọn náà fi sọ, àbí kì í ṣèjà. Ẹni bá máa gbọ́ ọ̀rọ̀ Sheikh Labib tẹ́lẹ̀ látẹ̀yìnwá, báwọn tí máa sọ̀rọ̀ wọn nù, kì í ṣe pé àbígbà tó dé ilé ní wọ́n fi ṣèjà rárá o. Bá ti máa sọ nù, àwọn taratara làwọn máa fi sọ ọ̀rọ̀. So ó sì kò sì sí láì fi ń bẹ̀, àdámọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sheikh Abdulaziz Adam, àfáàwà Dawood Láfẹ́nwá, gbogbo ẹ̀yin bàbá wa Ọláwùmí Abdulsalam, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bá mi share love life. Mo ní ọ̀rọ̀ yìí kò ṣe tó yẹ kó dìjà, torí pé irú ọ̀rọ̀ yìí èé ṣe tuntun pé a kọ́rọ̀ kan ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Àwọn ìdí tí èmi ṣe tuntun ni kẹ́ pé nǹkan kan láti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kẹlòmí ò tún wá tún gbé òmíì wá, kìí ṣèjà. A kàn kọ̀m̀pìẹ̀ nítẹ́ni yẹn mú wá mọ́ nǹkan pẹ̀lú nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, a kọ̀m̀pìẹ̀ rẹ̀. Tá a bá ti kọ̀m̀pìẹ̀ rẹ̀, a balance ẹ̀, check and balance, a wò àárín yẹn bó o ṣe ọ̀rọ̀ yìí, how true is it? A ṣe èwo ló fìdí múlẹ̀ jù? Lọ́ba parí, lọ́ba tán o. Èyí tó bá fìdí múlẹ̀ jù ni òun là á mọ̀ dání, kò ní jẹ́jà. Nakira al-khata'a wala nakira al-khati'u wala nakira al-khati'a awil mukhti'a. Ẹni ó bá ṣe mistake, a kì í kọ̀, àwọn àfa kì í kọ̀. Èmi mi náà bá ń sọ̀rọ̀ báyìí nísìnyí, mo wá ṣe mistake nínú ọ̀rọ̀ tí mo, èmi kọ́ lọ́ kọ̀, ọ̀rọ̀ tí mo sọ yẹn lọ́ kọ̀ yá, ọ̀rọ̀ tó ẹ sọ yìí kò rí bẹ́ẹ̀, pẹ̀lú ẹ̀rí tí wọ́n bá ní lọ́wọ́ tó fi mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ó simple gan. Ṣẹ̀rí ńgbà tó rí pélé yìí jẹ́ ọ̀rọ̀ tíra, ó jẹ́ ọ̀rọ̀ àsọjáde Yorùbá tó yé gbogbo kálukú wa, lójú dàbí kó jẹ́ tuntun. Láti ju aláyé ti dáyé ni àwọn àáfàá ti máa ń rí ọ̀rọ̀ ní oríṣi ojú. Yá bẹ́ẹ̀ ti rí yìí, èmi tún rí báyìí, èmi tún rí báyìí, láti ju aláyé ti dáyé ni. Ọ́físà, àáfàá ọ́físà Aláàjì wa Àkànbí Mukhtar, pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ẹ́dà Aláàjì láìpẹ́, a sì jọ lọ ní lágbára Ọlọ́run. Kọ́ra mi bá ń gbé máa ń kà 100 million, a jọ lọ ni. Náà ẹ̀rí ọ̀rọ̀ yìí yìí ṣe ọ̀rọ̀ tó yóò tún wá tí a máa wá gbà bí a ń gbàgbọ́ ọtí. Ṣé ẹ mọ̀ pé Sheikh wa Labib wọ́n sọ ọ̀rọ̀ kan síwájú, ìyẹn níbi prógámù kan tí àáfàá wa kan ṣe lẹ́nu lọ́lọ́ yìí. So ńbẹ̀ ni ọ̀rọ̀ yìí ti padà di pé ní àbáwá Ìmámù Kanda, àfáàwá Nurudeen Afọlábí Kẹ́límà, àwọn ọmọ Babalágége ni wọ́n ń wọlé òun. Náà ọ̀rọ̀ yẹn ló di tó padà tó fi wá di pọ́rọ̀ náà wá di tọ́pọ̀ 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 débi ọwá pọ̀ dé yìí. Ẹ̀rí ọ̀tọ̀ ní òdodo ọ̀rọ̀, ọ̀tọ̀ ní òdodo ọ̀rọ̀. Bọ́rọ̀ ti rí ní òdodo nu, alhakikiyu òdodo nu, hakíkọ̀ òdodo ọ̀rọ̀. Majazi ni àwọn àbó oníbàlágà ń pè majazi. Nígbà míì mo bá bọ̀rọ̀ mi débẹ̀, ọ̀rọ̀ yẹn ó máa kílẹ̀ sí gbogbo wa. Mo wá ní àwọn erigun kan tí mo fẹ́ wọbẹ̀, òun ni pé erigun ọ̀rọ̀ bíi mélòó kan, ọ̀rọ̀ tí àwọn aṣèkìlá mi ò ní lẹ́sẹ̀ tán play pé kí n gbé wá gbogbo aláti mọ̀, àmọ́ màá kàn sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ní Sheikh wa Tajul Adabi rahimahullah rahmatan wasi'a, àwọn ni Ọlọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tó tóbi ni wásífù ńbẹ́ńbẹ́ léyìí tó ká màmá. Bẹ́ẹ̀ náà ni ìgbé èèyàn lórí èèyàn ńbẹ́ńbẹ́. Àkọ́kọ́ Pé bàbá wa Sheikh Tajul Adabi, àwọn lọ́lọ́run rán sí gbogbo àfáà ilẹ̀ Yorùbá. Ṣé a mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé bí Sheikh wa Làbíbù bá ń sọ̀rọ̀, ń bá ẹjẹ́ nílé àwọn ọ̀rọ̀ yìí kalẹ̀ káwa máa wọnú ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwọn gbogbo ara làwọn máa fi sọ, gbogbo ara ni tó bó ṣe rí nu. Tó o bá ti gbà bẹ́ẹ̀, o lè soríire mọ́. Àdámọ̀ tí wọn nù ṣe rí. Tó o bá ti gbà bẹ́ẹ̀, o lè soríire mọ́ o. Èyí òun ò sí lára ọ̀rọ̀ tá a fẹ́ mú, kò sí lára ọ̀rọ̀ tá a fẹ́ mú. Ọ̀rọ̀ tá a nídìí gangan òun ni Sheikh wa Tajul Adabi, àwọn lọ́lọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, òun ni fídíò kan tó tún padà tún wá gbé jáde tí wọ́n ti ń dá wákà ìpè ní wọ́n ń dá bọ̀ wá, kò ní bàjẹ́ fàáfà táyé ṣe. So wọ́n wá fún bàbá, kò ní bàjẹ́ fún bàbá táyé ṣe. Wọ́n wá ń bọ̀rọ̀ ń bọ̀ wá, wọ́n fi wá kà á débi pé Sheikh Umar Al-Arigbaji, àwọn ni wọ́n kéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Tọ́ Sheikh Umar Al-Arigbaji, àwọn wá kọ́ Sheikh Adam lórígun ọ̀rọ̀ méjì. Èyí tí mo wá sọ gbẹ̀yìn lọ́wọ́ kàn mí jù wípé Sheikh wa Tajul Adabi, wọ́n kọ́ Sheikh Umar Al-Arigbaji. Sheikh Umar Al-Arigbaji, wọ́n wá kọ́ Sheikh Adam Abdullahi Al-Ilory. Tàbá wá so ọ̀rọ̀ yẹn papọ̀ mọ́ èyí tí wọ́n sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé ní Sheikh Tajul Adabi lọ́lọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá, á mú Sheikh Kamal bálùbáríkà wọn ti tó nì, bí ọmọ kéwú wọn ti tó nì, á mú jáde lábẹ́ wọ́ọ̀dù yẹn pé ní Sheikh Tajul Adabi lọ́lọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá, torí ẹ wo iye ọmọ kéwú àwa Sheikh Kamal, ẹ bí wọ́n ti pọ̀ tó láyé, ẹ bí wọ́n ti ní àlùbáríkà tó. Sheikh Tajul Adabi lọ́lọ́run rán sílẹ̀ Yorùbá, á mú jáde, á mú Sheikh Adamu jáde. Tá a bá sọ ọ̀rọ̀ yìí tí wọ́n padà sọ yìí pé ní Sheikh Umar Agbaji, ńgbò jẹ́ pé nìkan náà ló so, ká yọ ọ̀rọ̀ méjèèjì nínú ara wọn. Ńgbò jẹ́ pé nìkan náà ló sọ méjèèjì, ká yọ ọ̀rọ̀ méjèèjì nínú ara wọn. Sheikh Adamu, bí wọ́n ti ní ọmọ kéwú tó, bọ́mọ kéwú wọn ti pọ̀ tó nílẹ̀ yìí, tó já sí pé ní bálùbáríkà ní ti pọ̀ tó, a bá mú àwọn náà, wọ́n jáde lára Sheikh Tajul Adabi. Tá a bá mú Sheikh Kamal, wọ́n jáde lára Sheikh Tajul Adabi. Tá a bá wá mú ọmọ kéwú Sheikh Adam, tá a mú ọmọ kéwú bàbá wa Sheikh Kamaludin nílẹ̀ Yorùbá yìí, a lé òòrùn tèmi tí ń ràn, àwọn tí wọ́n pọ̀ jù nù. Òmùmù wánu ká sì dájọ́ òun lérí, ká gbé e lérí ọmọ mẹ́yà pé ní àwọn tó ọmọ kéwú wọn pọ̀ jù nílẹ̀ yìí, àwọn ọmọ Sheikh Adam, àwọn ọmọ Sheikh Kamaludin, àwọn ni wọ́n pọ̀ jù. A rí i pé láàrin yẹn ni wọ́ọ̀dù pé Sheikh Tajul Adabi, àwọn ọlọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá jọ ọmọ kéwú wọn dàrẹ́tì, ọjọ́ ọmọ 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 kéwú wọn. Tó bá jọ ọmọ ọmọ kéwú wọn, ọjọ́ ọmọ ọmọ kéwú wọn. Gbogbo ọ̀nà ibi tó wù kọ́ wa há sí labayọ Sheikh Adam náà jáde ńbẹ, àwọn náà padà dọ́mọ kéwú Sheikh Tajul Adabi. Ẹ̀rí tí bàbá Sheikh Kamaludin, àfa wa ni wọ́n, bàbá wa ni wọ́n, ẹni ire ni wọ́n, wòlíì Ọlọ́run ni wọ́n, tí wọ́n wúlò fún àwùjọ Ìsìláàmù, wọ́n wúlò fún àwùjọ ilẹ̀ Yorùbá, wọ́n wúlò fún gbogbo àgbáyé lápapọ̀. Kò wá dàrú pé ní Sheikh Kamaludin wọ́n kí ó lọ́dọ̀ bàbá Sheikh Tajul Adabi, kò dàrú. Ìtàn ní straight, ẹnìkan kọ́ ẹnìkan, àbẹ́nìkan tún á kọ́ ẹnìkan, àbẹ́nìkan tún á kọ́ ẹnìkan, rárá, straight lọ́lọ́ tààràrà tí ọ̀sáró yé lérí ẹ̀. Ṣùgbọ́n tí bàbá Sheikh Adam, àwọn kọ̀tàkọ̀tàn ti síwájú, àwọn onímọ̀ ti síwájú, àwọn àgbàlagbà tọrọ síwájú, tọrọ sojú wọn, wọ́n ti síwájú, tí wọ́n sì kì í ṣe oníjàmbá, tí wọ́n sì kì í ṣe alábòsí. Àgbọ̀ kẹ́nìkan sọ rí wípé Sheikh Adam kéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Sheikh Taju Al-Adabi. Tọ́ ọ wá lè jẹ́ bẹ́ẹ̀ náà. Kí ló fà kí ló fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ní àwa ṣe rìsáàsì tíwájú pé ní rìsáàsì tiwa ti tún wájú tàwọn eléyìí ń lọ, la fi wá padà rí i pé ní bó ṣe rí ni rìsáàsì tiwa tá a wá ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde yẹn nígbà tá a ti gbọ́ kẹ́nìkan kan sọ rí, òun la wá fẹ́ kọ̀m̀pìẹ̀ sí rìsáàsì tí ń bẹ ńlẹ̀. Sẹ́rí lérí ọ̀rọ̀ yẹn, lérí ọ̀rọ̀ tí Sheikh wa Labibu Lágbàjì ara sọ, àwọn ọ̀rọ̀ kan bẹ lábẹ́ ẹ̀bẹ̀ tí làákàyọ̀ máa béèrè béèrè tó dẹ̀ já sí pé ní àwọn nǹkan kan máa jáde ńbẹ̀ pé òótọ́ ni àbó òótọ́ kọ́. Àkọ́kọ́ ńbẹ̀ ni pé ní níbi tọ́rọ̀ yìí dé yìí, qad huwwila ila al-jarh at-tarikhi, àwọn èèyàn wa ti padà mú ọ̀rọ̀ yìí, wọ́n ti darí ẹ̀ lọ síbi kákó àkébò ìtàn tí ń bẹ ńlẹ̀ pé gbogbo ìtàn tẹ́ bá lẹ̀ yẹn ẹ̀ dànù. Àká tó lè dàtànù báwọn yóò ní ta lè rí ká tó dànù, torí pé bí a bá ṣẹ̀ṣẹ̀ máa rákọ̀ọ́lẹ̀ nísìnyí pẹ́ nìkan èyí tí wọ́n ń sọ yìí làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kọ́ọ́lẹ̀ báyìí. Àìtí ìrákọ̀ọ́lẹ̀ kan síwájú ìpè ní Sheikh Adamu kí ó lọ́dọ̀ Sheikh Tajul Adabi ààrí èyí tá a rí tó wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, lọ́dọ̀ àwọn kọ̀tànkọ̀tàn, òun ní pé ní Sheikh Adam lam yata'allam min ayyi wajhin min Sheikh Tajul Adab. Ààrí tracy sí pé Sheikh Adam kéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Ṣùgbọ́n ìtàn tá a bá lẹ̀ yẹn, ọ̀rọ̀ tó jáde èyí ti fẹ́ da ìtàn nìrú, ọbẹ̀ sá ìtàn ní láàké pé ní wọ́n ń ṣàbòsí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, wọ́n ń dọwọ́ bò ní, ẹ wá já bira wa nírú àáfàá àti gbogbo onímọ̀ tójú rẹ̀ bá tó. Ṣé Sheikh Ádámù ń bẹnu àáfàá alábòsí nílẹ̀ Yorùbá? Gbogbo àwọn àáfàá wọn ti kọ̀rọ̀ wọn kalẹ̀. Bákan náà, qad yuhdith khusuman bayna al-adabiyya wal-markaziyya. Ọ̀rọ̀ yìí ó ti ń padà ń débi pé níbi táwọn èèyàn ti bá a dé nísìn, wọ́n ti fẹ́ sọ ọ̀rọ̀ yẹn di, wọ́n ti fẹ́ lọ lè kó papọ̀ mọ́ ọ̀rọ̀ markazi àtàdàbí. Bàbá mi Imam Gitot Murtado, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ti fẹ́ fi dọ́gbọ́n fi hu wàhálà míì kalẹ̀. Ntí ó wàá jẹ́ àtètè máa sọ báyìí, ká máa jáde sọ báyìí, àwọn orígun ọ̀rọ̀ bíi méjì mẹ́ta kan ní. Àkọ́kọ́, ana markaziyun hakikiyun wa ana adabiyun majaziyun. Òdodo ọ̀rọ̀ nìyẹn táwa máa tanra lókù. Sọ́rí tẹ́ máa ń lọ gbé ní àdàbí ni mí, màrìkàzí ni mí, màrìkàzí ni mí, àdàbí ni gbogbo wa pátápátá, àdàbí ni wá, màrìkàzí ni wá, ọ̀rọ̀ fẹ́nu majaziyan. Gbogbo wa pátápátá ọ̀kan náà ni wá pé ẹjẹ́ á kó gbogbo wa papọ̀, ká kóra wa papọ̀ ní náà ní ó jẹ́ arọ́ náà lọ láti máa bára wa lò. Ṣùgbọ́n okùn òní gùn kọ́mọ̀ níbi àti fà á wá, kálukú ló níbi ó ti kéwú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní pé ní ọ̀rọ̀ yìí tí a bá máa ṣe clarification lérí ẹ̀, yóò padà yí, yóò padà ta ni ó máa jẹ́ source pé ta ló dá wàhálà alẹ̀ láàrin àdàbíyà àti màrìkàzíyà. Sheikh wa Labibu Lágbàjì ara yóò máa sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àfáà wa Labibu Lágbàjì ní alájọṣe ni wá, tí wọ́n wúlò fún àwùjọ Islam, tí wọ́n wúlò fún mùsùlùmí, tí wọ́n wúlò fún gbogbo ayé. A gbọ́dọ̀ lùsí wọn, kò sì gbọ́dọ̀ bàjẹ́ fún wọn, torí tó bá bàjẹ́, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ó bàjẹ́. Kìí sàwọn nìkan ni nǹkan ṣe, nǹkan ṣe Islam, nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá, kọ́dà nǹkan ṣe wá nílọrin, torí lára fáàrí wa ni. Káwọn alábòsí ó tó wá sọ ọ́ di opportunity láti lè ẹ́ńtà wọn, ẹ jẹ́ á clarify òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta ni kábàá má lè fún àwọn mùnáfìkí láàyè láti dá sí ọ̀rọ̀ yìí, tọ́ra àwọn kan ń bẹ markaziyun zalimun li nafsihi, ń wá kí lòun fẹ́ fi sọ opportunity. Àwọn kan ṣe ń bẹ àdàbíyun zalimun li nafsihi, àdàbí ni Àmọ́ alábòsí ni, ń wá kí lòun fẹ́ fi sọ opportunity láti lè jẹ́ iṣẹ́ àbòsí tóun gbé dání ti tòun, láti lè jẹ́ iṣẹ́ àbòsí tóun gbé dání ti tòun. Nínú irú àwọn alábòsí tá à ń sọ, ṣé kí ni ó pera rẹ̀? Ó ní Abdul Wahab mọ̀ọ́yìn mú àbí kí ló pe rẹ̀? Irú àwọn alábòsí tá à ń sọ nìyẹn. Àwọn ọ̀fẹ́ gbọ́ nǹkan kan, kò bá jẹ́ òdodo ọ̀rọ̀, kò bá jẹ́ pé bó ṣe rí ni bọ́rọ̀ ṣe rí ni, kò sí tọ́kàn wọn. Ṣe rí káwọn sá máa dàrú, káwọn máa dàá pọ̀ bí àwọn wà nìyẹn. Náà nínú àwọn béèrè tí làákàyọ̀ máa béèrè ni pé ní ṣé bí wọ́n ṣe sọ yìí lóòótọ́, bí Sheikh wa Labibu Lágbàjì ṣe sọ yìí lóòótọ́ pé Sheikh Tajul Adabi lọ́lọ́run rán sí gbogbo ilẹ̀ Yorùbá, tó so papọ̀ mọ́ èyí tí wọ́n ti sọ síwájú yìí pé ní Sheikh Umar Al-Arigbaji wọ́n ké lọ́dọ̀ Sheikh Tajul Adabi, Sheikh Umar Al-Arigbaji wọ́n á kọ́ Sheikh Adamu ń kéwú. Hal hakadha kana al-amr? La wa alifu la, kò rí bẹ́ẹ̀. Ọ̀dà ṣe Adamu kéwú tààrà lọ́dọ̀ Sheikh Tajul Adabi? La wa alifu la, kò rí bẹ́ẹ̀. Ẹ máa bá mi ṣí ẹ̀ torí tọ́lọ́run. Àwọn Basiru Adébísí, Alhaji wa, Alhaji wa má jẹ́ kó dùn mí, ẹ gbogbo yín ni mò ń kí bá káàbọ̀ sí orí ètò. Kódà announcement kan bẹ tó yẹ kí n ṣe, àmọ́ ọ̀rọ̀ yẹn ń ká mi lára, mi ò tí announcement yẹn ń bọ̀ wá lórí ẹ̀. Ṣé Àdámà kí ó tààrà lọ ṣe Tajul Adabi? Là. Ṣé Sheikh Umar Al-Arigbaji sankéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi bí a ṣe ń gbọ́, bí ṣe ń lọ lérí afẹ́fẹ́ yẹn? Lá wà alifu lá. Ẹni ó bá wá sọ yí pé ní naam wa, èmi ò sọ àwọn ẹ̀rí tèmi nísìn kí wọn náà wá sọ títí ẹ. Náà ok, hal ta'allama Ash-Shaykh al-Kabir, ẹ̀sìn ni ó bí wá minhu ayé min shaykhina Tajul Adabi. Ṣé bàbá wa ẹ̀sìn ni ó bí wá? Torí ibẹ̀ yẹn làwọn èèyàn kọ́kọ́ lọ, ìyẹn náà kọ́kọ́ mú dání pé ní bàbá ẹ̀sìn ni ó bí wá o, wọ́n ké lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Nígbà tí ọ̀sán náà ń bẹ̀ wọn mọ́, wọ́n padà, wọ́n tún wá bọ́ sí ọ̀dọ̀ Sheikh Umar Al-Arigbaji, nítorí pé ní àfáà wa Làbíbù Lágbàjì àwọn ẹ̀ńdọ́sì Sheikh Umar Al-Arigbaji, wọ́n ẹ̀ńdọ́sì wọn gẹ́gẹ́ bí àfáà Sheikh Adam lè taari lákọọ́lẹ̀ pé Sheikh Umar Al-Arigbaji wọ́n kọ́ Sheikh Adam ń kéwú. Sheikh wa Làbíbù wá ẹ̀ńdọ́sì bàbá wa Sheikh Umar Al-Arigbaji, wọ́n ẹ̀ńdọ́sì wọn, wọ́n sì associate wọn mọ́ Sheikh Tajul Adabi. Hal hakadha kana al-amr? La wa alif la. Nínú tàtà àríkà ẹni tí ọba wa sọ pé torí kí nǹkan sọ pé nǹkan rí bẹ́ẹ̀, nǹkan ò rí bẹ́ẹ̀, ọ̀kan lè sọ fún wa báyẹn ká dẹ̀ ti gbà kákó. We don't hit nonsense. A lè gbà, a lè gbà. So now ibi tí mo tún wá ń lọ ní pé ní ṣe wá rí ìdìáhùn majaziyyun wàdìáhùn hakikiyyun. Ṣe rí èèyàn lè pè èèyàn ní àfa èèyàn majaziya, nítorí nídìí ká clarify ọ̀rọ̀ yìí nìyẹn o, torí tó bí ọjọ́ mẹ́ta mẹ́rin nísìn tí àfa àwọn Sheikh Labib Lágbàáyé tí wọ́n ti sọ̀rọ̀ yìí, tọ́ ọ̀rọ̀ ti wá pọ̀ lérí ọ̀rọ̀ náà, tọ́rọ̀ ti pọ̀ lérí ọ̀rọ̀ náà, àmọ́ mi rí kí wọ́n padà jáde kún clarify pé ní bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni la fi nídìí àti máa ṣe àwọn clarification kankan. Wọ́n lè má ràn wa, wọ́n ní láti ràn wa. Ọ̀rọ̀ tó bá ti lè jọ kan gbogbo wa, gbogbo wa la ní àǹfààní ọ̀rọ̀ àáfàá wa ni. Sẹ́rí Sheikh Adamu, a lè pè wọ́n ní ọmọ kéwu Sheikh Tajul Adabi, a lè pè wọ́n bẹ́ẹ̀ majaziya pẹ̀lú ọ̀rọ̀ àpọ́nlé. Bẹ́ẹ̀mi náà ṣe wà yìí nísìn, mo kódà ẹ̀yin tẹ́ wà lórí prógámù pẹ̀lú mi nísìn, tẹ́ wà pẹ̀lú mi báyìí nísìn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ wò nísìn, màá ní àfáà wa Imam Ìṣọ̀lá Ọlákúnlé, àfáà wa Imam Fatai Zakariya, àfáà wa Ibùnà Akórèdé, àfáà wa Alhaji wa Májẹ̀kódùnmí, gbogbo yín ní ń pè láàfáà mi báwọn. Mo ṣe ń pè yín láàfáà mi yẹn, sọ wá túmọ̀ sí pé ní ẹ̀kọ́ mi kéwú ni. Ọ̀rọ̀ àpọ́nlé majaziyan, èèyàn mọ̀ pé àìmọye àfáà tá a pàdé lóde tá a sọ yìí pé ní Àwọn àfáà wa gbà, àwọn tó kọ́ wa tó rè wá, àwọn tá a bá lójú ọ̀nà ẹsẹ̀ yìí, àwọn tí wọ́n ń jíṣẹ́ ìsìlámù, àfáà wa, àfáà wa bá ti ń pè wọ́n láàfáà wa, gbogbo ẹni à ń pè láàfáà wa kọ́ ni àfáà wa. Gbogbo ẹni tá à ń pè láàfáà wa kọ́ láàfáà wa. Bàbá wa gbà, gbogbo ẹni à ń pè ní bàbá wa, bàbá wa, bàbá wa, ṣé gbogbo wọn lẹ́wọ́n bí wa ni? Ṣùgbọ́n ọ̀rọ̀ àpọ́nlé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé tí wọ́n fi bí gbogbo ẹni ó bá wá nílé àpọ́nlé, tá a bá ti pàdé ẹni ó ju ni lọ. Bàbá wa gbọ́ Láwùmí, wọ́n ní gbogbo àfáà tí bá ti ń lo ìjà àfáà lọ́wọ́, kí wọ́n ó tó dé, kí wọ́n tó bẹ̀rẹ̀ jẹ́ àfáà yẹn, àfáà rẹ ni, torí pé tó o bá gba wájú rẹ̀ ó lè kọ́ ẹ. Tó ló fi wá tó ti sáfù àwọn àfáà rẹ, àmọ́ kò ní hakuta alhakuta alimiyu tá àfáà máa nílérí ọmọ tó gbé lágbájá lọ́kọ́ lágbájá, lágbájá lọ́kọ́ lágbájá, lágbájá lọ́kọ́ lágbájá, kò ní haku rẹ̀ lérí wa. Àmọ́ ọ̀rọ̀ àpọ́nlé majaziyan. So tó bá jẹ́ pé ní majaziyan ni àfáà wa Sheikh Labibu Lágbàjì ni wọ́n bá ń sọ níjó ní ipe ní Sheikh Adam wọ́n ń jọ ọmọ kí o Sheikh Tajul Adabi, ipe ní ọ̀rọ̀ àpọ́nlé ẹ̀yí á da gbogbo nǹkan papọ̀, kájọ lo ìfẹ́ láàrin ara wa, kí gbogbo ó kóra papọ̀ pé ọ̀kan náà ni wá ń wo. Ọ̀rọ̀ àpọ́nlé nù, ọ̀rọ̀ àpọ́nlé nù, àgbà kò sì ní sáròyé lérí ẹ̀. Kọ́dà àwọn èèyàn náà ó ti, àwọn èèyàn gan ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ẹ mọ̀ pé bí wọ́n bá ń sọ̀rọ̀ bàbá ń bàbá tí ò dùn wọ, mo rò pé tọ́ bá ń sọ̀rọ̀ bàbá rẹ yóò dùn ọ́. Tọ́ bá ń sọ̀rọ̀ bàbá rẹ tí ó bá ti lè dùn ọ́, yà á jẹ́ pọ́ máa lè ní ọ́. Sọ wá rẹ́ni tí ò kéwú, wọ́n tó kéwú, tá bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ò lè dá sí i, torí ọ̀ lè mọ bí tí rí. Báwo ya kéwú ni? Sọ ọmọ bí tí máa ṣèyàn, ó lè mọ̀. Tá máa ń sọ̀rọ̀ pé àwọn àfáà ṣe wàhálà kò lè yí ọ, ọkàn máa wò ó ni, ọ máa fojú ya fọ́tò rẹ̀ pé ní ṣèbí mi náà kọ́ṣẹ́ bíríkìlìà, ṣèbí mi náà kọ́ṣẹ́ wẹ́dà, ṣèbí èmi náà lọ bó ṣe máa fojú ya fọ́tò rẹ̀ ní bẹ́ẹ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ mọ̀, tó bá fẹ́ mọ̀ ń tà ń sọ, wọ́n náà wá lọ lé kíw, wá lọ lé kíw. Lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí mo wá là ká tí mo nà kalẹ̀, mo ní àwọn erigun ọ̀rọ̀ bíi 10 àbí 11 tí mo fẹ́ touch, insha Allah. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani. Ṣùgbọ́n lábẹ́ ọ̀rọ̀ yẹn, bàbá wa Sheikh Adam wọ́n kọ gbogbo tán ìgbésí ayé wọn kalẹ̀. Wọ́n kọ àwọn àbá àtọkọ wọn kéwú, wọ́n kọ kọ́dà la ilaha illallah níbi tí Sheikh Adam ní tí wọ́n ní àmánàdé, wọ́n kọ ìtàn ẹni tó já sí pé ní wọ́n kàn béèrè béèrè lọ́wọ́ rẹ̀, wọ́n kàn béèrè béèrè lọ́wọ́ rẹ̀ pé ní ẹ dákun, bó lọ̀rọ̀ yìí ṣe rí. Bàbá yìí tó ń kọ́ sínú tírà pé ní àfáà mi ni. Ẹjọ́ ẹni tó lè béèrè béèrè lọ́wọ́ èèyàn lásán pé ní ẹ dákun, béèyàn bá só lérí irun lápèjúwe ni o, téèyàn bá só lérí irun, kí ni ìdájọ́ ẹ̀sìn rẹ̀? Kódà báwọn náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n tún wá tó fẹ́ gbọ́ tí ẹlòmíì ó tún wí, kí wọ́n ká tún fi kún ìtì ń bẹ lọ́dọ̀ wọn. Kódà kó jẹ́ bẹ́ẹ̀, bàbá tún wá kọ́ kalẹ̀ pé ní àwọn béèrè béèrè lọ́wọ́ àfáà yìí rí. Ẹjọ́ sẹ́ni tó wá kọ ìtàn rẹ̀ kalẹ̀ débi tí ń tún fi ń kọ ìtàn ẹni tó kàn béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lásán, ẹni tó kọrú eléyìí kalẹ̀, sóhun ni ọ̀wá ní kọ ìtàn ẹni tí ó kéwú lọ́dọ̀ rẹ̀ tó tẹ̀ wá jẹ́ pé ní òun lọ́kọ́ ní òní kọ́. Ìyẹn àkọ́kọ́. Tó Sheikh Ádámù kọ ìtàn àwọn àfáà tó jẹ́ pé wọ́n mọ̀ wọ́n rí, wọ́n rí wọn rí, wọn ò lájọṣepọ̀ kan rí.
Wọn ò jẹ wọ́n gbèsè kan rí. Wọ́n kọ ìtàn wọn kalẹ̀ pé àáfàá báyìí ó ṣiṣẹ́ báyìí, àáfàá báyìí ó ṣe báyìí, àáfàá báyìí Ọlọ́run bùn lẹ́bùn báyìí, àáfàá báyìí ó ṣerú báyìí, àáfàá báyìí kéwú lọ́dọ̀ àáfàá báyìí, àáfàá báyìí kéwú lọ́dọ̀ àáfàá báyìí, kọ́dà àáfàá báyìí ó kéwú lọ́dọ̀ àáfàá báyìí, ó padà ṣàìmoore pẹ̀lú àáfàá báyìí. Wọ́n kọ́ kalẹ̀ ọ̀ọ́ká débẹ̀. Sóhun ni ọ̀wá ní kọ̀tàn àáfàá tiẹ̀ kalẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Àáfàá tiwa tá a mọ̀. Bàbá tó kọ tírà tó ní min huna ta'allamutu hatta takharrajtu. Gbogbo ọmọ mi, ẹ̀yin ọmọ mi, gbogbo ẹ̀yin ọmọ kéwù mi, tẹ aráyé ń padà bọ̀ wá béèrè lọ́wọ́ yín pé ní níbo ló ti kéwú, níbo ló ti kéwú, níbi mo ti kéwú, tí mo ti kéwú, tí mo ti kéwú, tí mo ti kéwú ni tí mo fi padà wá di pé mo wá di àáfàá tèmi náà jáde, tí mo di àáfàá tí aráyé wá ń kéwú lọ́dọ̀ tèmi náà. Mo ní mo ní erigun ọ̀rọ̀ bíi 10 àbí 11. Ṣé wàá rí lábẹ́ erigun ọ̀rọ̀ ni mo sì fẹ́ ka àkọọ́lẹ̀ baba Sheikh Adam. Ah, Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani. Ọlọ́run mọ́sá fún mi ní àwọn ilé ọ̀rọ̀ yìí kí n rálàyé rẹ̀ sí. Ọlọ́run mọ́sá fún mi ní àwọn ilé ọ̀rọ̀ yìí kí n rálàyé rẹ̀ sí. Àmọ́ ẹ jẹ́ kí n tara appreciate àwọn èèyàn láàrin ìṣẹ́jú seconds lérí ọ̀rọ̀ ilẹ̀ ilé kí ó tà ń sọ̀rọ̀ rẹ̀. Owó tó kù tá à ń wá báyìí ń jẹ́ 965. Mọ̀sọ́ lẹ́yìn ìgbà tá a ṣe program láti jẹ́ òní yẹn, àìtí ìtúnrí nǹkan alánẹ́bí 1.5 àti kọ́kọ́ san 2 million. Àwa la owó náà wá kù 1.5, òun là ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn láti jọ náà. So àwọn èèyàn ti gbìyànjú àti rí 500 plus níṣẹ́ báyìí, owó náà kù 965,000 tá a nídìí. Iye kan ò kéré, gbogbo ìtọ́lọ́mbá ní kí ọ̀nà òlè fi bá wa dá sí i. Èyí sì kọ́là kọ́kọ́ eléyìí ṣe ibi tẹ́ fowó sí tẹ́rù ọmọ àbá yín. So ibi ibẹ̀ bá dáwó sí àyín, ẹ dáwó sí ọ̀dọ̀ Ọlọ́run àti gbogbo sẹ́mẹ́ntìrì àfihàn yín, àti tíra àfihàn yín. So ìyẹn bẹ́ẹ̀, gbogbo ẹni tí ń bẹ láàyè yìí tẹ́ ń wò wá, ẹ dákun tó lọ́lọ́run, ẹ bá wa dá sí àtẹni tí ó tún máa wò náà. Láyé tẹ̀mí náà sùn, láyé tẹ̀mí náà sùn mí ní ọ̀jìmí wà mí ní arọ́bí ilá ìlà kọ́dà tí lè jìlá lè wá rútàbí yẹ̀nẹ́ alẹ́ ànámù ànílé àwọn bá sì wà líbùsàtà fáma bí mi ní ìfàdá tẹ̀ wà lánà sọ́bí fàálì ṣẹ̀hídìtà ìlà fìrẹ́ àwọn múntẹ̀míyà àwọn olùṣàyàtì ní báyìí náà sí mẹ́nà sábí wàkàmúdà àwọn rọ̀ṣúlàláì sayyidana lima lahu min ula fi min kulli munqalabi waqad da'a Allahu Ibrahima duna mira aban lana fi kitabin afdalil kutubi aban lana fi kitabin afdalil kutubi mal aibu fi mani umu akayaruna tasabu ìlàlí lórí rọ̀fì ìlìkọ̀dìrí wálé adábí àkèrè ń bì máa yẹ ń tẹ́mi ó bá ń wà máa rí fàtà ìléyìí fáwa mìnàlẹ̀ àbá ìkẹrù abẹ́ anábùnà ádámà mìnì hájà wà máa rí fàtà wà kọ́dí káfà ní tìsọ̀ líbílẹ̀ àbílẹ̀ arábí. Alhamdulillah. Ẹ jẹ́ kí n dúró mẹ́wọ̀n, mi ò fẹ́ gbà wá lásìkò. Bàbá Sheikh Ádámù ní wọ́n lákọọ́lẹ̀, mo ní wọ́n lákọọ́lẹ̀ lé rí i pé àwọn àáfàá wo lọ́kọ́ wọn. Bàbá wa Ọlá Kókó Ọlá, ẹ̀yin ẹ wò tí n bá ní mọ̀ kí ẹ̀yìn èèyàn yọ gbà mí ní táìmù. Ẹ jẹ́ máa dákọ̀ àwọn kọ̀ọ̀kan alájọ Abdulwasi Saad, gbogbo yín ni mò ń rí kọ́mẹ́ǹtì yín. Kí ni Sheikh Ádámù sọ? Kí làkọọ́lẹ̀ wọn nípa àwọn àáfàá wọn?
Léyìí tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tún wá fi eléyìí náà kún. Àbẹ́ni tí ò tí ì mọ̀ rárá kọ́ wá máa mọ eléyìí báyìí. Ẹni tí ì mọ̀ rárá kọ́ máa mọ eléyìí báyìí. Naam, Mọ̀lánà Sheikh Adam rahimahullah rahmatan wasi'a, kálukú náà wà ká àkọọ́lẹ̀ tiẹ̀ náà tó ń fi ń jẹ́ Al-Ghalib al-Ilori. Sheikh Aratumi, Sheikh Umaru Agbaji ń tara mọ́ àwọn ọ̀rọ̀ yẹn, ń máa yọ, ń máa yọ, tí àwọn èèyàn padà tún sá lọ sọ́dọ̀ wọn yìí lẹ́yìn ìgbà tí wọ́n sá kúrò lọ́dọ̀ bàbá wa ẹ̀sìn ní òbí wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ bàbá wa ẹ̀sìn ní òbí wa, àmọ́ mo rí pé àṣekù wa Muti'ullah tí wọ́n ń jẹ́ ẹ̀jẹ̀ bàbá wa ẹ̀sìn ní òbí wa, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Náà Sheikh Adamu jẹ́ ká mọ̀ pé Sheikh Umar Ahmed al-Imam al-Argbaji wọ́n ṣègbésí ayé láti 1909 tí di 1974, radiyallahu ta'ala ani Ilori. Sheikh Umaru táwọn àtàjẹ̀jẹ̀ fẹ́ mú ní case study nísìnyí pé ó jẹ́ àfáà fún Sheikh Adam, ó wá kéwú lọ́dọ̀ Sheikh Tajul Adabi. Sheikh Umaru yẹn, bàbá Sheikh Adam ti kọ́ kalẹ̀, wọ́n ní wúlìdá fi bayti ilmin wa sharafin wa dinin. Wọ́n ní Sheikh Umaru tí àbá wa Sheikh Labibu tí wọ́n mention ni Sheikh Umaru wúlìdá fi bayti ilmin, wọ́n bí wọn nínú ilé mímọ́, wa sharafin, wọ́n bí wọn nínú ilé yìí, wa dinin, wọ́n bí wọn nínú ilé ẹ̀sìn. Wa kana waliduhu aliman najiban. Bàbá tó wá bí Sheikh Umaru Al-Argbaji ó jẹ́ onímọ̀ ńláńlá tó sì ní nashat, tó clever, tó very very intelligent. Min indi sheikh takharraja min indi Sheikh al-Busairi, takharraja min indi Sheikh al-Busairi bun Badri dín sahibul asal. Bàbá Sheikh Adamu ní Sheikh Umaru yìí wọ́n kéwú, wọ́n sì jáde, wọ́n kéwú gbàwé ẹ̀rí lọ́dọ̀ Sheikh Busairi Badiruddin sahibul asal. Ibẹ̀ ni wọ́n ti kéwú wọn lákèéyanjú. Bàbá Sheikh Umaru Al-Argbaji táyé àwọn èèyàn lè fi kọ́ bàbá wa Sheikh Tajul Adabi lọ́rùn ni. Ẹ̀rí kárí tó bá jẹ́ ẹ̀tọ́ pé á ọ̀rọ̀ yìí o, ẹ̀tọ́ ni, ẹ má jẹ́ ẹ̀tọ́ sọnù, ká gbé jáde kì í ṣaburú. Àmẹ́tọ́ ẹ̀tọ́ gbọ́dọ̀ wá látara arọ́ ká wá sọ pé a fẹ́ gbé ẹ̀tọ́ fún ẹlẹ́tọ́, kọ́ wá jẹ́ pé irọ́ la wá gbé fún yàn tá a pè lẹ́tọ́ rẹ̀. Ntẹ̀yàn bá ṣe ẹjẹ́ aṣọ kó ṣe é, bàbá rẹ̀ ni tí ń bá tako nǹkan òun pẹ̀lú ẹjẹ́ àpè lálábòsí. Ntẹ̀yàn yẹn bá tí ọba wa ṣe, tá a bá ti ń sọ pé ẹni yẹn ṣe, à ń bu ni, à ń bú ń tọ̀hún ni. Ẹni tí ọ̀gá tọ́wá fẹ́ sàpèjúwe, tọ́wá ní tọ́ bá ti rí báyìí, ó rí ọ̀gá, ó rí tọ́ ga bí òpó náà báyìí. Ẹ̀rí oore tọ́lọ̀ ń ṣe fún bàbá Mọ̀lánà Sheikh Ádámù ni pé ní kò sí ń tẹ́ ẹ fẹ́ sọ nípa Sheikh Ádámù tó ń fúnra ara rẹ̀ ò tí ì kọ́ kalẹ̀, àbí tí ọba yí ọ, àbí tí àgbọ́yé rẹ̀ ọba tí ì dé lẹ́wù yẹn, tágbọ́yé rẹ̀ ọba sì tí ì dé bẹ́ẹ̀. Tọ́ ọba ní bàbá Mudirul Markaz, tọ́ ọba farabalẹ̀ wò wọ́n, ọ máa rí i pé ní a ntí ò yí ọ yẹn ó rí lára wọn. Tọ́ ọba fọkàn kì í ta gbọ́ o. Tọ́ wàkàna talamidu Sheikh Ahmad kathiran. Wọ́n ní sẹ́mọ̀ pé lókè wọ́n ní Sheikh Umar Ahmad al-Imam al-Agbaji. Bàbá Sheikh Adamu wa ní sẹ́wárí Wàkánà tàlàmídù Sheikh Ahmad kathiran. Wọ́n ní bàbá Sheikh Adamu ní ṣe wá rí Sheikh Ahmad tó jẹ́ bàbá fún Sheikh Umaru yẹn, Sheikh Ahmad yẹn, kánà tàlàmí ká wàkánà tàlàmídù Sheikh Ahmad kathiran, àwọn ọmọ kéwu bàbá Sheikh Umaru Alárìgbájì tí wọ́n ń sọ̀tàn pé Sheikh Tajul Adabi lọ́kọ́ wọn kéwù yìí. Bàbá ní ṣe rí bàbá rẹ̀, bàbá tó bí Sheikh Umaru yẹn, Ahmadu ní jẹ́. Ahmadu yìí wá ní àwọn ọmọ kéwú tó pọ̀. Minhum, nínú wọn, wọ́n fẹ́ tara mention a Sheikh Malik. Sheikh Malik, bàbá tó wá ní ṣe rí Sheikh Malik yìí, Abu Ummi Salihi, àwọn ni bàbá fún ìyá Sheikh Salih. Sheikh Adam mu'arrikhun kabirun. Wa Sheikh Ibrahim, nínú àwọn ọmọ kéwù Sheikh Ahmadu tí wọ́n ń jẹ́ bàbá, tí ń jẹ́ bàbá fún Sheikh Umaru, wọ́n ní nínú àwọn ọmọ kéwù wọn tán náà pọ̀ yẹn, òun náà tó ní Sheikh Ibrahim Dasuki, nínú àwọn ọmọ kéwù wọn ni. Wa Sheikh Abdulrahman, bákan náà Sheikh Abdulrahman, nínú àwọn ọmọ kéwù wọn ni. Tàrọ́bà Sheikh Umar, wọ́n wá padà sókè. Bàbá Sheikh Adamu tún wá padà sókè. Oníṣẹ́ rí Sheikh Umar táwọn èèyàn lọ gbé ìtàn wọn kọ́ Sheikh Tajul Adabi lọ́rùn yìí, wọ́n ní tàrọ́bà Sheikh Umar, Sheikh Umar ó ọkọ̀ ẹ̀kọ́, wọ́n brought it up, ó wà brought up. Tàrọ́bà, ọgbà ẹ̀kọ́, ọgbà tẹ́rìbíyà níbo? Tàrọ́bà Sheikh Umar ala yadi ikhwanihi, ó kéwú, ó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, àwọn àgbà ọmọ bàbá wọn. Bàbá ń bọ ọ̀rọ̀ yóò yẹ yìí o. Ah, bàbá Lágége radiyallahu ta'ala anhu, bàbá ní wọ́n gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn tàrọ́bà min ikhwani, ó gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ bí wọn wá àmàmì, àwọn tó ń jágbà tí wọ́n ń jẹ́gbọ́n. Lè anahu, bàbá ní kí ló fà tó fi jẹ́ pé ní lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀, lọ́dọ̀ wọn, bàbá fẹ́ sọ fún yín pé kí ló fà á tó fi jẹ́ pé ọ̀dọ̀ wọn ló ti gba ẹ̀kọ́. Ohun tó fà á nìyí pé ní káànà sọ bí yàn ẹ̀ǹdàmà mata waliduhu radiyallahu ta'ala anil Ilori. Bàbá Sheikh Ádámù ní sẹ́ẹ̀rí àṣẹ́kọ̀ọ́ Umaru Al-Arigbaji yẹn tí ìtàn eré ẹnu tó padà kárí, tó padà di pé ní wọ́n fẹ́ dárò yẹlẹ̀ yìí, bàbá ní ọgbà ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá rẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀. Nítorí wàá tí ò fi jẹ́ pé lọ́dọ̀ bàbá rẹ̀ gẹ́gẹ́ ló ti kéwú ní pé ní káànà sọ̀bí ìyá ẹ̀ǹdà màmá tàwa àlídùú ńjọ́mọ kékeré níjọ́ tí bàbá rẹ̀ kú, ńjọ́mọ kékeré ńjọ́ náà. Ẹ dákẹ́, máa bá mi share, love, like and share. Ọ̀kẹ́rẹ́ gan-an, sọ̀bí ìyá, he was like a baby. Ó kéré gan tí ó wà lọ́mọ kínkínní níjọ́ tí bàbá rẹ̀ kú. Fasọ́ọ̀rà yàtàálàmù mina sheikh Dasuki. Bàbá nígbà tó ló fi wá di pé bí ṣe ń dàgbà bọ̀ wá díẹ̀díẹ̀, ló fi wá di pé wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Sheikh Dasuki. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ kí bàbá ti sọ sókè ní kánà talamizu Sheikh Ahmed Kathira minhum Sheikh Malik wa Sheikh Ibrahim Dasuki, nínú àwọn ọmọ kéwu bàbá rẹ̀, nínú àwọn ọmọ kéwu bàbá rẹ̀. Tẹ́ ẹ̀ bá tún wá gbàgbé, bàbá rẹ̀ yìí, bàbá ti tún wá sọ sókè yìí pé ní takharraja min indi Sheikh Libusoiri bùnì Badiri sahibil asali. Ibi tí bàbá títí ẹ ti ké nígbà tí tẹ́lómi ò tún sọ pé gbà náà ni ọ̀dà ń bo ni bàbá títí Sheikh Umaru Àgbàjì ń bọ̀ lòun ti wá kéwú. Bàbá ní Sheikh Ahmadu iná ló kọ bàbá Sheikh Umaru Al-Arigbaji ń jẹ́. Bàbá Sheikh Ahmadu yẹn sì ní tọ́jẹ́ bàbá Sheikh Umaru yẹn, àwọn kéwú lọ́dọ̀ Sheikh Busoiri Buni Badiri Dín Sọ́ọ̀hìbìlì Asali. Ẹ̀rí bàbá ti clarify rẹ̀. Ẹ gbọ́, ẹ wo, ó mú ọ̀rọ̀ ní àtìgbà tó sọ tọrọ ọ̀fẹ́ mọ́ sẹ́kù ńlẹ̀ mọ́. Sheikh Adam radiyallahu ta'ala. Sẹ́ẹ̀rí kọ̀ọ̀kan máa comment, kọ̀ọ̀kan bọ́ sórí afẹ́fẹ́, kọ̀ọ̀kan máa búyàn, kọ̀ọ̀kan. We don't have time to watch your comments. Òdodo ọ̀rọ̀ kí ni bó ọ̀rọ̀ ṣe rí? Ọ̀rọ̀ lè dùn, ọ̀rọ̀ lè dùn létí, kó dùn kó wetí gbọ́, kí kálukú máa gbọ́ káàkiri kọjá wípé ní irọ́ ni. Ọ̀rọ̀ sì lè gbajúgbajà tọ́já gbé ní gbogbo ayé ní ọmọ gbọ́, torí pé eléyìí tá ń kà yìí nísìn lọ́dọ̀ àwọn àfa oníkéwú, àwa tá a ké nìkan láti lè ka eléyìí, ẹni tí ò kéwú ò lè bá wa ka eléyìí, láfi nídìí àti kà á sí ti ara yé. Love, like and share torí tọ́lọ́run. So a nídìí ebú, ohun tá a nídìí ni pé báwo lọ̀rọ̀ ṣe rí gangan. Kéèyàn kan wá dé ní ìsìnkọ́ wa máa sọ fún wa pé Ànábì Ìsá ló kọ́ Ànábì wa Muhammad kéwú, pé Ànábì Ìsá náà ni Ọlọ́run rán sí Ànábì wa Muhammad. A nígbà náà ọfẹ́ sọ wá, ọfẹ́ ti Ìsìlámù, ọfẹ́ ti ìbò abẹ́ Christianity nìyẹn. Torí tó bá ti lè fi lè mú wa, tá a bá ti lè sọ pé Ànábì Ìsá ló kọ́ Ànábì wa Muhammad kéwú, kí ni Ìsá ó kọ́ Muhammad? Àwọn Kírísítẹ́nì ó sọ fún wa pé ní táwọn ń practice táwọn gbà lọ́wọ́ Ànábì Ìsá yìí iná lọ́kọ́ Ànábì wa Muhammad. Àwa la mọ̀ tá à ń ṣe, àwa tá a jẹ́ mùsùlùmí iná láàfin ní gbà lọ́wọ́ ẹni ó bá sọ fún wa pé ní Ànábì Ìsá lọ́kọ́ Ànábì wa Muhammad kéwú. Hákàdà. So ẹ dákun torí Ọlọ́run, lérí ọ̀rọ̀ lè kéwú tá à ń sọ, owó táàkù tá à ń wá 965, a sì wà lórí ẹ̀. Kọ́mọ kí n má interrupt. Bàbá ní Sheikh Ahmadu àwọn kéwú tí wọ́n ń ṣe bàbá fún Sheikh Umaru. Ẹ̀dá ó dìgbà táwọn èèyàn bá béèrè àkáǹtì kí n tó fi ilẹ̀ o, èmi kọ́ àkáǹtì kalẹ̀ báwọn torí àwọn ẹlẹ́kẹ̀ẹ́ ebú yìí náà ni. Ẹni ó bá fẹ́ bá wa dá sí iye kan ò kéré, ẹ dákun ẹ béèrè. Ẹni ó bá béèrè àkáǹtì, ẹ bá wa comment pé ẹni ó fi iye báyìí sí o, èmi náà ó fi iye báyìí sí. So Ọlọ́run ní fi wálẹ̀ gbogbo àwọn mò ń bọ̀ tí n bá parí prógámù, ń bọ̀ wá ka gbogbo orúkọ àwọn tí wọ́n ti bá wa dá sí. Ẹ jẹ́ kí mi fẹ́ interrupt. Bàbá ní Sheikh Umaru, bàbá wọn ní Sheikh Ahmadu. Sheikh Ahmadu yìí wá kéwú lọ́dọ̀ Sheikh Busoiri bùnì Badiri Díìnì Sọ́hìbìlì Asali. Bàbá Sheikh Badiru Díìnì, Sheikh Busoiri Badiru Díìnì yìí, àwọn ni wọ́n ń pè ní Sọ́hìbìlì Asali, olóyin, olóyin. Bí àárín òun ti rí nu. Bàbá wa ń padà sí rí ọ̀rọ̀ Sheikh Umaru. Wọ́n ní Sheikh Umaru yìí kánà sọ̀bí yá ní dàmá mọ́ta wà lílù, ó kéré jọ́ tí bàbá rẹ̀ kú. Fàṣọ́rà yàtà alámìnà Sheikh Dasuki ló fi wá di pé ń lọ kéwú lọ́dọ̀ Sheikh Dasuki. Sheikh Dasuki ló wá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ kéwú bàbá rẹ̀. Torí ẹni tó ti ń bọ́ ọ̀dà ń bọ́ ní Sheikh Dasuki ti wá kéwú. Sheikh Dasuki òun kéwú, Sheikh àti Sheikh Ibrahim Dasuki rahimahumullahu jami'a, òun kéwú lọ́dọ̀ bàbá Sheikh Umaru Al-Arigbaji, tìlímẹ́zì wàlídì. Lihada, bàbá nítorí eléyìí, torí pé ó kéwú lọ́dọ̀ àwọn ọmọ, àwọn àgbà ọmọ kéwú bàbá rẹ̀, àwọn ọmọ àwọn tí wọ́n jọ bí wọn táwọn ti gba ẹ̀kọ́, àwọn tí wọ́n kéwú lọ́dọ̀ bàbá rẹ̀ táwọn tí ẹ̀kọ́ tí wọ́n ti ga sókè kó tó di pé àáfàá wọn tí í ṣe Sheikh Umaru kú, tí í ṣe Sheikh kó tó di pé àwọn kú. So kó tó di pé ní àwọn kú yẹn, àwọn tán ti gba ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, àwọn ni àáfàá wa Sheikh Umaru làwọn fi wá lọ lè kéwú lọ́dọ̀ bàbá wa nílẹ̀ hadha kana sharikan li Sheikh Salih. Wọ́n ní nítorí ẹ̀ ni Sheikh Umaru fi wá ń jẹ́ sherik, wọ́n ń jẹ́ classmate, wọ́n ń jẹ́ ọ̀rẹ́, wọ́n ń jẹ́ akẹgbẹ́ lè Sheikh Sọ́ọ̀lì wọ́n fún Sheikh wa Sọ́ọ̀lì. Sheikh Sọ́ọ̀lì yìí, bàbá tó ní Síbùtù Malik, wọ́n ń jẹ́ àrọ, wọ́n ń jẹ́ ọmọ ọmọ Sheikh Malik.
Sheikh Malik yìí ni bàbá yìí ti dákọ sókè pé ní mintala mizi wàlídìhì ayé wàlídì Sheikh Umar. Sheikh Malik tí wọ́n tó sọ yìí pé ní Sheikh wa Umaru wọ́n ń jẹ́ sẹ̀ríkù fún wọn yìí. Bàbá ní Sheikh Malik yẹn, bàbá ní Sheikh wa Umaru ni wọ́n ń jẹ́ sẹ̀ríkù fún ọmọ Sheikh Malik. Sheikh Malik yìí náà kéwú lọ́dọ̀ Sheikh Umaru Al-Arigbaji. Wà sẹ̀ríkà li Sheikh Bashar, wọ́n sì tún ń jẹ́ sẹ̀ríkù fún Sheikh Bashar bon Abdulsalam alẹ́dì, wọ́n tún jẹ́ sẹ̀ríkù fún Sheikh Bashar bon Abdulsalam alẹ́dì sọ́ra lẹ́ àná kẹbíìrà ulama'i Àgbàjì. Bàbá níjọ́ náà lọ́hùn tí bàbá ń kọ tírà yìí, Sheikh Bashar bon Abdulsalam, àwọn ni wọ́n ń jẹ́ àgbààfà lágbàjì níjọ́ náà lọ́hùn. Ẹ wo ìtàn wọ́n ti kọ́dà eléyìí tá a nídìí nínú ọ̀rọ̀ yìí báyìí báyìí tá a padà tó nídìí lọ́jọ́ iwájú, bàbá ti kọ́ kalẹ̀. Ẹ wá bá wa compare rẹ̀ sí eléyìí tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ compare tá à ń sọ yìí, torí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìnyí nìkan náà, yá bring your evidence. Bàbá wa Sheikh Adamu tó jẹ́ àfa wa, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ló ti kọ́ kalẹ̀, àfi tó bá lè ká ló. Wà ìmáàmà, wọ́n ní sọ́ọ̀rá alẹ́dì sọ́ọ̀rá lẹ́hánà kẹbíra ulama Àgbàjì wà ìmáàmà ahadi masajidi Lagos. Wọ́n ń jẹ́ àgbà fà lágbàjì, wọ́n tún wá jẹ́ ọ̀kan nínú àwọn ìmáàmù masalasi ńlá lẹ́kọ̀ọ́. Sheikh Adamu lọ́kọ́ ilé ìkalẹ̀ fúnra wọn fi zamanihi. Bàbá ní nígbà ayé wọn. Ṣé mo ti débẹ̀ rárá? Fi ahadi masajidi Lagos, wọ́n ń jẹ́ ìmáàmù nínú àwọn masalasi ńlá kan lẹ́kọ̀ọ́. Wàlámà sákànà Umar, ẹ máa wo nǹkan o. Wàlámà sákànà Umar Lagos, nígbà tó padà wá di pé Sheikh Umar tí ọkọ àwọn ń kéwú, tí bàbá Sheikh Adamu kéwú lọ́dọ̀ wọn yẹn, wàlámà sákànà Umaru, nígbà tó wá di pé Sheikh Umaru yẹn náà padà wá relocate wá sẹ́kọ̀ọ́, tí wọ́n relocate wá sí Èkó, sọ́ọ̀rà yàtàálàmù mina Sheikh Ahmad Aliyeribawi. Wọ́n wá dẹni tí ń padà wá ń kéwú, wọ́n wá dẹni tí ń padà ń kéwú lọ́dọ̀ wọ́n padà tí wọ́n wá padà. Alhaji wa Isa Ibrahim, ẹ lọ kàtàkẹ́ tó máa sọ̀rọ̀, ẹ gbọ́ bí tá a ti ń bá tàn bọ̀ wá ni. Àlàáfà Isa yìí, àfà kíná ń pè àfà Isa, ẹ má máa kàn máa sọ rírí ahọ́n. Àfà Isa Ibrahim ẹ̀sìn, ẹ má máa sọ rírí ahọ́n. Níbo lẹ ti ká ilé ìtẹ́sọ yìí tẹ ní Sheikh ẹ̀bẹ̀ ẹ̀sìn ní òbí wa Sheikh Ibrahim Dasuki wọ́n kéwú lọ́dọ̀ ọ yẹ ká ibi tẹ́yìn ti rí ẹ̀ka, èyí táwa kà làwa, èyí táwa rí làwa ń kà yìí. Ẹ̀yin náà ẹ sọ nù tíra tẹ́ ti rí, níbi tẹ́ ti gbọ́ ìtàn ni ẹ sọ ẹ̀ka ti yín náà síta. Àbí sẹ́rí nǹkan kan bẹ tí ń dìsífù àwọn èèyàn, sẹ́rí sọ̀wọ́ pé àgbàjì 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 táwọn èèyàn ń gbọ́ yẹn, ó dìsífù wọn wípé ní ẹni bá ti wá lágbàjì, ọ̀dọ̀ Sheikh Ahmad Àgbàjì nìkan ni wọ́n ti kéwú. Ta ló sọ bá ń fún yín? Àìmọye ẹni tọ́jọ́ máa nù lé wa tí ò kéwú ní Markaz tẹ padà bíyà ló ti kéwú. Àìmọye ẹbí wa tí ò kéwú ní àdàbí àtẹ́kẹ́ Markaz ló ti kéwú. Ṣé ńgbà tó ti wá jọ́mọ náà lé wa yẹn, ẹ ti wá bìlíìfù pé ní ó gbọ́dọ̀ kéwú nínú ilé wa ni? Kò yẹ o ṣe túláàsì. Aláàjì wa Mọ̀rítádọ̀ Àdìó bàbá Bàrígà, gbogbo àwọn ọmọ bàbá wọn pátápátá tí àjọ jẹbi, gbogbo àwọn bàbá wọn pátápátá àdàbíyà ni gbogbo wọn lọ. Àwọn nìkan ni wọ́n kéwú Mọ́ríkàsì. Àwọn Bàrígà nìkan ló kéwú Mọ́ríkàsì. Gbogbo àwọn ọmọ bàbá wọn, gbogbo wọn pátápátá, tán jẹ́ àbúrò wọn, tán jẹ́ ẹ̀gbọ́n wọn, àdàbíyà ni gbogbo wọn lọ. Ok, ṣé ńgbà tí wọ́n ti wá jọ bí wọn nísìn, ó ti wá túmọ̀ sí pé ní gbogbo wọn o, ibì kan náà ti gbọ́dọ̀ kéwú? Ìyẹn ò nítumọ̀.
Wọ́n bí wa níbì kan náà, èyí ò nítumọ̀ náà. A lè kéwú, wọ́n lè bí wa níbì kan náà, ká má kọ́ mímọ́ níbì kan náà. Àìmọ̀ iye ẹni tí wọ́n jọ wà nínú agboolé kan náà tí wọ́n jọ lọ skul kan náà. Àmọ́ sọ̀rọ̀ pé àgbàjì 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 yẹn lẹ́tí wá wò pé ní nígbà tó ti lè já àgbàjì yẹn o, kò lè kéwú ń bò mí. Ṣé kò lè kéwú ń bò mí? Àti kí tún wá ní. Ok, ńgbà tẹ́yìn wá sọ eléyìí wọn, Aláàjì wa Isa, ńgbà tẹ́yìn sọ eléyìí wọn, ńgbà tẹ́yìn sọ eléyìí wọn, ẹ ṣé àbá wa mọ̀ tí ó láì àwọn ń parọ́ ni? Ẹ mọ̀ parọ́ fáwọn ọmọjàre. Ṣé evidence wa ni pé ẹ jẹ́ ọmọ ẹ̀sìn ní òbí wa? Oyin wọn ṣe evidence, Aláàjì lákẹ́ má jẹ́ ndìrẹ́ jàre. Evidence wa nìyẹn. Àìmọye ọmọ ilé àfa àti ẹ wo àwọn jọ ọmọ ẹ̀sìn ní òbí wa. Sẹ́yìn là ń sọ náà níta máa fẹ́ kọ́ ṣẹlẹ̀ náà nù níta ẹ̀ bá ń bá lọ kán divert attention mi, kò sí possible. That one no possible jàre, kò possible. It is impossible, it is impossible. Tó bá já aṣọ ni wàlá mọ́sàkánà Umaru. Nígbà tí Sheikh Umaru wá padà wá di pé ní Lagos, tí ó padà wá di pé ní kéwú là ń kà yìí, tíra là ń kà yìí, ẹ̀yin náà bọ́ tẹ ka títí yín. Nígbà tó di pé Sheikh Umaru wá wá sí Èkó, yàtà alam mina Sheikh Ahmad Yẹrìgbáwí. Sheikh Ahmad Yẹrìgbáwí náà tá à ń sọ nísìn, ọ̀dọ̀ Sheikh Ahmad náà làwọn náà ti kéwú. À ń sọ̀rọ̀ Sheikh Ahmad tá à ń sọ àlè àrìgbájì nísìn, wọn ló kéwú lọ́dọ̀ ẹ̀sìn ní òbí wa. Ẹ wo Sheikh Mutiula, àwọn ti sọ yìí tí ń jòdòdò ọ̀rọ̀, àwa sì ti gbọ́ tí wọ́n ti kà á pẹ̀lú ẹ̀rí tí wọ́n fẹ́ rí hàn wá. Èyí tẹ̀yìn sọ yọ̀ọ̀rọ̀ eré ahọ́n ni. Wọ́n nígbà yìí Sheikh Umaru wá relocate wá sẹ́kọ̀ọ́, wọ́n padà wá dẹni tí wọ́n ń yàtà álámù ní wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Sheikh Ahmad Al-Yẹ̀rìgbáwí, Sheikh Ulama Lagos. Sheikh Ahmad Al-Yẹ̀rìgbáwí tá à ń sọ yìí, wọ́n ń jẹ́ àgbàfáànù gba Èkó ńjọ́ náà. Àwọn náà ń jẹ́ àgbàfáà lẹ́kọ̀ọ́ ńjọ́ náà. Allahu Akbar. So àwọn náà ń jẹ́ àgbàfáà jọ náà. Sheikh Ahmad Al-Yẹ̀rìgbáwí, Sheikh Ulama Lagos lẹ́kọ̀ọ́ ńjọ́ náà fi zamanihi, àwọn làgbàfà. Bàbá tún wá fi, wọ́n tún wá fi déètì sí, wọ́n á ní wà fi àmì. Nígbà tó wá di ọdún 1935, bàbá nígbà tó wá di ọdún 1935, zuritu Lagos, ndama zuritu Madina Lagos. Bàbá nígbà tó wá di ọdún 1935 táwọn wá wá sí Èkó, awwala marra, lákọ̀ọ́kọ́ gbà táwọn kọ́kọ́ wá sékòó, lákọ̀ọ́kọ́ gbà táwọn kọ́kọ́ wá, bàbá Sheikh Ádámù nígbà táwọn náà wá travel wá sékòó ní ọdún 1935, awwala marratin litamrini ala alwazi, táwọn wá láti lè wá bẹ̀rẹ̀ wáàsí, táwọn bẹ̀rẹ̀ sí, táwọn náà ń kọ́, àwọn ń practice wáàsí, àwọn ń practice wáàsí, àwọn ń practice wáàsí. Àti èèyàn kọ́ máa practice ní kó tó dọ̀gá. Bàbá Sheikh Ádámù nù o, wọn àtorí pé irú ọ̀rọ̀ yẹn níjọ́ náà tán ti dà fáàgbà pé káwọn wá máa sọ̀tàn àwọn lẹ́yìn pé à ń gbà táwọn máa ń practice wáàsí. So àwọn wá kí wọ́n wá dọwọ́ bo ìtàn yẹn, wọ́n dọwọ́ bò wọ́n. Nígbà táwọn wá travel wá sẹ́kọ̀ọ́ ní ọdún 1935, kí ni wọ́n bá wá sẹ́kọ̀ọ́? Wọ́n ò wá ta newspaper, wọ́n ò wá ta wóróbo. Bàbá òsì bá jálàbí wá sẹ́kọ̀ọ́. Wọ́n ní awwala wàfí àm nígbà tó di ọdún tí mo sọ 1935, عندما ميلادية، عندما زرت مدينة لاغوس أول مرة للتمرين للوعظ والإرشاد, táwọn wá láti wá, táwọn practice wá sí níjọ́ náà lọ́hùn, wal irshad, láti máa fàwọn èèyàn mọ̀nà. Àṣàrà ní Sheikhu Sọ́ọ̀lìhù Ṣẹ̀ríkùhù. Ṣé ẹ gbàgbé pé lókè ńgbà tá à ń ka kéwú bọ̀ wá?
Wọ́n ní bàbá ní lidhaka sọ́ọ̀rà sharikan li Sheikh Salih. Wọ́n ní Sheikh Umaru wọ́n ń jẹ́ ṣẹ̀ríkù, tó bá jáde pé irọ́ ni bí ó ṣe máa já ni o. Wọ́n ní Sheikh Umaru Al-Arigbaji wọ́n wá jẹ́ ṣẹ̀ríkù, wọ́n jẹ́ classmate fún Sheikh Sọ́líù. Sheikh Sọ́líù yìí ń jẹ́ Sibtu Malik, wọ́n jẹ́ ọmọ ọmọ fún Sheikh Malik. Bàbá Sheikh Adam wá dá ọ̀rọ̀ padà wá, wọ́n wá ní àṣàrà lí àṣeyìkù, àṣàrà lí Sheikh Sọ́líù. Sheikh Sọ́líù tó jẹ́ akẹgbẹ́ fún Sheikh Umaru tó jẹ́ àfa àwọn yẹn, ó wá tọ́ka àwọn a ní uraji'ahu fi kulli ma yatasadda. Àni uraji'ahu fi kulli ma yatasadda amami minal masail diniya. Wọ́n ní àáfà àwọn tí ń ṣe Sheikh Umaru ọwá àṣàrà àwọn lọ sí ọ̀dọ̀ Sheikh Sọ́líù ipe kí ni káwọn máa ṣe gbà táwọn wá sẹ́kọ̀ọ́ nìyẹn o, gbà táwọn wá sẹ́kọ̀ọ́ àfá àwọn wá sọ fáwọn pé nítọ́ sórí àfá Sọ́líù tó jẹ́ akẹgbẹ́ àwọn yẹn, á ní òrọ̀ jíyàwó máa lọ lè bá kọ́ máa rọ́jà rẹ̀, máa lọ béèrè àwọn ọ̀rọ̀ tí ó bá yí ọ fi kúlè mẹ́yàtà sọ́dá àmọ́ mímí masáìlì dìníyà. Wọ́n wá ní káwọn máa lọ lè béèrè ẹ̀sìn lọ́dọ̀ àfáà wa Sheikh Sọ́ọ̀lì. Ẹ̀wò wọ́n kàn béèrè ìbéèrè ni bàbá béèrè lọ́wọ́ ẹni yẹn o. Wọ́n lọ béèrè ni o, kì í ṣe pé ìlà kí wọ́n kó tírà lọ́dọ̀ rẹ̀ o. Wọ́n máa lọ béèrè àlùmọ̀sáìlù dìníyà alẹ́ tí lá àrífùhà. Bàbá ní àwọn ìbéèrè ẹ̀sìn tó já sí pé ní àwọn ò tí mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àfa àwọn wa sọ pé àwọn ọmọ lọ lè béèrè lọ́wọ́ Sheikh Sọ́líù. Ẹjọ́ ẹni tó tún lè kọ̀tàn débi tí tún ń sọ ìtàn ẹni tí ó ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀, tí ò tún wá fi ọ̀rọ̀ tí ò tún forí bọ́ sọ, tó tún wá sọ yí pé ní àwọn ìbéèrè ẹ̀sìn táwọn ò tí mọ̀ tẹ́lẹ̀. La ilaha illallah. Ẹ wo àmánà níjọ́ náà lọ́hùn tí wọ́n bá sì fi, tí wọ́n bá mú ọ̀rọ̀ náà tí wọ́n bá fi bọ́ aṣọ, kò sẹ́ni ó lè challenge wọn, torí wọ́n ti di sheikhu ulama ihi, wọ́n ti di sheikhu ulama izamanihi. Bàbá Sheikh Adamu ti di àgbàfáànú gbà náà níjọ́ náà lọ́hùn. Bàbá ní fábìdá àlìká sọ́ọ̀rà lè sheikhan wa ustadhan thalithan. Lọ́fàá ni Sheikh Sọ́líù ló fi di àfáà fún mi, wa ustazan thalithan ló sì fi di olùkọ́ ẹlẹ́ẹ̀kẹta fún mi. Ṣe hàn pé bàbá wa ẹ̀sìn ní òbí wa, àfáà wa Umaru àgbà, wọ́n ní ustazan thalithan min wálìdí ló fi di àfẹ́ ẹlẹ́ẹ̀kẹta fún mi lẹ́yìn bàbá mi. Bàbá àwọn Sheikh Umaru Al-Arigbaji àti Sheikh Sọ́líù tí bàbá Sheikh Ádámù tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́, tá wọ́n ní Sheikh Umaru wa àṣàrà àwọn lọ sọ́dọ̀ wọn pé ní káwọn máa lọ lè béèrè tí àwọn ò bá mọ̀ lọ́dọ̀ wọn. Níta nídìí kẹ́ sọ fún wa ní, kìí ṣe pé kẹ́kàn máa lọ kẹ́kàn máa wá. Àwọn míì ń bú Sheikh Labib, àwọn míì ń bú Mọ̀rìkàzí, àwọn míì ń bú Àdàbí. Èébú kọ́ la nídìí, òdodo ọ̀rọ̀ wo lọ́wọ́ àánú ọ̀rọ̀ ni ẹ kó jáde kẹ́ ẹ sọ fún wa. Hadha ma nuridu minkum. Ẹlòmíì ti sọ di opportunity àbòsí, wọ́n da gbogbo ẹ̀rú dàlúrú dàlúrú ni wọ́n náà bó ṣe wà, adàlúrú ni ọ́. Àbáwá Harun oyè rìndé oyè wọlé, ẹ káàbọ̀ sórí ètò àti gbogbo yín. Ẹ dákẹ́ má gbàgbé lórí ọ̀rọ̀ sáìtì ilé kí ó tà ń sọ. Owó tá a sì ní ìdí báyìí ó kù 965. Ẹ dákun torí tọlọ́run, gbogbo ẹni Ọlọ́run bá ẹjẹ́ á bá wa dá sí, ẹjẹ́ á bá wa dá sí. Ẹni bá fẹ́ bá wa dá sí, ẹ comment, á paste account number, á paste account number. Ẹ wo bàbá Sheikh Adam, bàbá ní ìyẹn lọ́fà ni Sheikh Sọ́lù fi di àfa ẹlẹ́ẹ̀kẹta fún àwọn lẹ́yìn bàbá àwọn táwọn kéwú lọ́dọ̀ wọn, Sheikh Umar. Ṣé ẹ rí ìsọwọ́ àlẹ́ àrígbájì, ìsọwọ́ àlẹ́ àrígbájì tí wọ́n ń sọ ohun pọ́blẹ́mù táwọn èèyàn ní ní pé ní tán bá ti sọ pé ní àlẹ́ àrígbájì lèèyàn, ó túmọ̀ sí pé ọ̀dọ̀ Sheikh Ahmad Al-Arigbaji, ọ̀dọ̀ wọn ló ti gbọ́dọ̀ kéwú. No now, mo ti fún yín lápèjúwe kan nísìn. Túláàsì kọ́, túláàsì kọ́. Àwa nínú ẹbí wa, ẹni tí ò lọ sílé kéwú mọ̀rìkàsí tọ́lọ àdàbí a ní dáadáa. Òun mo mápèjúwe bàbá Bàrígà wa. A ní gbogbo àwọn àbúrò wọn pátápátá, àwọn ẹ̀gbọ́n wọn, àdàbíyà ni wọ́n lọ. Bàbá Bàrígà nìkan ló kéwú mọ̀ríkàsí tó lọ dárúdáwà. So bàbá ní iná lọ́fà ni Sheikh Sọ́ọ́líhù fi padà di àfẹ́ ẹlẹ́ẹ̀kẹta fún àwọn, ló fi di àfẹ́ ẹlẹ́ẹ̀kẹta fún àwọn lọ́dọ̀ bàbá àwọn. Bàbá wa ní àtàrọ̀ dàdù, àtàrọ̀ dàdù, àwọn máa ń lọ, àwọn máa bọ̀, táwọn máa pààrọ̀ ọ̀dọ̀ wọn. Àtàrọ̀ dàdù ilayhi ìndàmà àtàwájàdù fi Lagos. Ní gbogbo táwọn bá wá sí Èkó làwọn máa wá lọ sí ọ̀dọ̀ Sheikh Sọ́líù láti lọ lè béèrè béèrè. Wà àtàrọ̀ dàdù ila Sheikh Sọ́líhì ìndàmà àtàwájàdù fi Ìbàdàn. Táwọn bá tún lọ, àwọn máa wá sọ́dọ̀ Sheikh Umaru, Sheikh Umaru, àwọn máa lọ béèrè ìbéèrè lọ́dọ̀ wọn, àwọn máa lọ béèrè ìbéèrè lọ́dọ̀ wọn táwọn bá wá sẹ́kọ̀ọ́. Táwọn bá wá lọ Ìbàdàn, asẹ̀fúnla, táwọn bá wá sẹ́kọ̀ọ́, àwọn àbáwá Sheikh Umaru, àwọn nígbà tó gbé ní ìmáàmù ni wọ́n lẹ́kọ̀ọ́, àwọn máa lọ ọ̀dọ̀ wọn, àwọn máa lọ ọ̀dọ̀ wọn láti máa lọ lé àwọn ọ̀rọ̀ tí ò tí yá wọn nínú ẹ̀sìn. Bákan náà, táwọn bá wá wà ń Bàdàn, táwọn bá lọ Ìbàdàn, àwọn àtàrọ̀ dẹ̀rẹ̀ la Sheikh Sọ́lí ìlàmà ìdámà àtàwájẹ̀dù Ìbàdàn. Táwọn bá wà ní Ìbàdàn, àwọn máa wá lọ sí ọ̀dọ̀ Sheikh Sọ́lí. Wa min hadaini shaykhayn, wọ́n ní látọ̀dọ̀ Sheikh Umar àti Sheikh Sọ́lí, látọ̀dọ̀ àwọn méjèèjì, ta'allamutu al-kathira min al-ulum al-arabiyya wal-islamiyya. Ẹ wo nǹkan, ẹ wo bàbá yìí, ẹ wo bàbá oní alámàánà, bàbá tí è ṣe bọ́sọ, bàbá tí kì í ṣàǹfààní lọ́dọ̀ èèyàn, kọ́ wá sojú fúrú, kọ́ wá ti bí pé àbọ̀wọ̀n ṣàǹfààní lọ́dọ̀ rẹ̀ rí. Àwọn bá wà lọ Ìbàdàn, àwọn lọ́dọ̀ Sheikh Sọ́ọ́lì. Táwọn bá wà lẹ́kọ̀ọ́, àwọn wà lọ́dọ̀ Sheikh Umaru. Àwọn ń lọ bí, àwọn ń lọ bí lọ́dọ̀ àwọn méjèèjì. Wọ́n ní min hadaini shaykhayn, lọ́dọ̀ àwọn àfáà méjèèjì yìí, ta'allamtu al-kathira min al-ulum al-arabiyya, làwọn ti kọ́ àwọn ìmọ̀ èdè Lárúbáwá tó pọ̀, wal Islamiyya, làwọn sì ti kọ́ àwọn ìmọ̀ ẹ̀sìn Islam èyí tó pọ̀. Wà fi hadhihi al-athna, bàbá ní láàrin àwọn ìgbà yìí, ẹ wo Sheikh Adam, wọ́n ní láàrin ìgbà yìí, láàrin àwọn ìgbà táwọn ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Sheikh Sọ́lì, táwọn ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Sheikh Sọ́lì, táwọn ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Sheikh Umar, láàrin jamani al-Hazzu Sa'id, nígbà yẹn ni àǹfààní thought, opportunity èyí tó dáa tó jẹ́ teríire, birajulin suriyyin, àwọn mìtì arákùnrin kan tó wá láti Súríà, tó wá láti Súríà. Arákùnrin yìí, ọkùnrin yóò serious. Ẹ wo, ẹ má bá yanjú ọ̀rọ̀ títí arákùnrin tó ní òun ni ọmọ ọmọ bàbá ẹ̀sìn ní òbí wa náà. Wọ́n ní bàbá Sheikh Adam ní wà fi hadhihi al-athna, ní àwọn ìgbà táwọn ń sọ yìí, ẹgbẹ́ márífà náà sọ, wọ́n ní ní àwọn ìgbà táwọn ń sọ, táwọn sọ̀rọ̀ rẹ̀ síwájú yẹn, jama'ani al-hazzu sa'id, opportunity kan tó yẹ pé ọ̀dà gan tó ní oríire nú, ó kó àwọn jọ bi rajulin suriyyin níbi ìrìn àjò mímọ̀. Opportunity yẹn kó àwọn jọ pẹ̀lú arákùnrin kan tó pé Súríà ló ti wá, ismuhu Asayyidu Musa Al-Amin. Ó kọ arákùnrin náà, àfáà náà ni Musa. Àfáà náà ń jẹ́ Musa. Min rijalil ilmi, ó jẹ́ onímọ̀, àmọ́ káràkátà ìmọ̀ bá lọ bá bọ̀. Wal adab, in fact kọ́dà ìmọ̀ adab ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Kuntu azuruhu fi mahalihi. Bàbá ní àwọn wà lọ lè bá, àwọn lọ bá ní ṣọ́ọ̀bù rẹ̀, àwọn lọ bá ní ṣọ́ọ̀bù rẹ̀ ní ààyè rẹ̀, àwọn lọ bá láàyè rẹ̀. Wà astafidu minhu daqa'iqa kulla marratin. Àwọn wà lọ lè ṣàǹfààní àwọn ojúlówó ọ̀rọ̀ mímọ́ kulla marra. Bàbá ní kìí ṣe ẹ̀kan ṣoṣo, kulla marra, ní gbogbo ìgbà tí arákùnrin ará Súríà yìí, Sheikh Musa Al-Amini, tó bá ti wá bẹ́ẹ̀ làwọn máa ń lọ bá láti ṣàǹfààní mímọ̀ lọ́dọ̀ rẹ̀. La ilaha illallah. Tí n bá ka ọ̀rọ̀ yìí délẹ̀ yìí, wà á padà sérí ọ̀rọ̀ 10 àbí 11 tí mo ní mo nílẹ̀ kan, yìí wà á padà sérí ẹ̀. Wa huwa al-arabiyyu al-wahidu alladhi akhadhtu minhu al-ilma wa-thaqafa. Bàbá yìí Ádámù wá ní arákùnrin àfáà Musa al-Aminu yìí, òun nìkan ni, bàbá ní àwọn nìkan ni ọmọ Lárúbáwá táwọn kẹ́kọ̀ọ́ mímọ̀ lọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn rẹ̀ àwọn ò tún kẹ́kọ̀ọ́ Lárúbáwá lọ́dọ̀ ọmọ Lárúbáwá kan mọ́. La ilaha illallah, subhanallah, walhamdulillah, wala ilaha illallah, Allahu akbar. Ah, Adama Adama Ali lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ Babalágége, ẹ dákẹ́, ẹ máa bá ń kọ́mẹ̀tì radiyallahu ta'ala anhu. Adama Adama Ali lórí, Adama Adama Ali lórí, Adama Adama Ali lórí, Adamu Adamu Ali lórí, Adamu Adama Ali lórí, Adamu Adamu Ali lórí, bàbá Sheikhu Adamu lọ́kọ̀ wa ní kéwú. Adamu Adamu Ali lórí, Adamu Adamu Ali lórí, Adamu Adamu Ali lórí, Adamu Adamu Ali lórí. Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi lórí alhiki obe salihina fi zumurati limursalina. Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi lórí alhiki obe salihina fi zumurati limursalina. Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi lórí alhiki ube salihina fi zumurati limursalina. Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi lórí alhiki ube salihina fi zumurati limursalina.
Ẹ wo bàbá yìí, ẹ wo bàbá yìí, ẹni tó ṣerú báyìí, tó ń sọ̀rọ̀ àwọn tí ò kéwú lọ́dọ̀ wọn, ó sọ ìtàn wọn kalẹ̀ kí wọ́n má bàa parẹ́. Irú ẹni yẹn ṣerú wọn ló yẹ ká sọ pé a ti ọlá wọn bọ̀bì kan. Bàbá tí ó mú gbogbo ọlá gbogbo ẹni àwọn èèyàn ti tì bọ̀bì kan tó yọ ọ́ jáde pé rárá o, kọ́dà dé ní Sheikh Alimi. Mo ń bọ̀ wá, ẹ jẹ́ n ka ọ̀rọ̀ yìí délẹ̀. Mo ńgbà mo bọ́rọ̀ yẹn dáàrin yẹn,
Mi ò fẹ́ gbádùn ara mi mọ́, ló jẹ́ ní sùúrù díẹ̀. Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn. Bàbá Sheikh Adam ní nígbà tí bàbá yìí bá ti wá, tó bá ti travel wá sékòó, làwọn máa lọ bá wọn láti máa béèrè àwọn ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ọ̀rọ̀ mímọ̀ tó jẹ́ àkọ́ ikú, làwọn máa lọ bá wọn, làwọn máa lọ kulla marra. Kò tún wá sọ pé ní ẹlò ẹ àti rẹ ni ó ké kọ́dà báwa yìí náà ti mọ àti rẹ ni ó kéwú lọ́dọ̀ wa tó ti dìnnà ìwà báyìí nísìn, tó gbéra rẹ̀ sípò pé ọ̀rẹ́ ni wá. Àti ìkú o, àyè yìí sàlejò tábà sọ pé ńgbà náà ni ńgbà tá a tíráàbù wá, ńgbà tí ò ti rí wa mọ́ lójú yóò yóò ń padà. Ẹni àjọ wà tá àjọ ń ríra wa tó kéwú lọ́dọ̀ wa tó ti padà gbé rẹ̀ kúrò nípò kóhun kéwú nísìn. Ṣé kò ṣẹlẹ̀ sí wọn náà rí ni? Tọba jẹ́ àfáà tí ń kọ́ yẹn kéwú tí mo ń sọ yọ ṣẹlẹ̀ sí ọ. Gbogbo èèyàn kọ́ la mọ oore, gbogbo èèyàn kọ́ ní máa ń foore san oore. Àìmọye àwọn afibisólóore tó ọba tí wọ́n ọba lẹ́sìpírẹ́ǹsì ẹni ó kéwú lọ́dọ̀ rẹ, sọ lẹ́sìpírẹ́ǹsì ẹni tó sàǹfààní lọ́dọ̀ rẹ tó padà dìnnà yẹn rẹ kó wọn ò sàǹfààní lọ́dọ̀ rẹ, sọ lẹ́sìpírẹ́ǹsì ẹ̀. Náà ẹ jẹ́ kí n dọ́gbọ́n rínú kúrò lórí ọ̀rọ̀ báyìí torí ó fẹ́ máa ṣe mí lára bákan. Kulla marra, bàbá ní gbogbo ìgbà tí bàbá tí Sheikh Musa Al-Amin tó bá ti travel wá, tó lọ lórí ẹ̀ tó tún padà dé, làwọn ó tún lọ lè bá, làwọn béèrè, làwọn máa béèrè ọ̀rọ̀ ọmọ lọ́wọ́ rẹ̀. Astafidu minhu, wọ́n lè jòkó síbi títí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àṣé ẹni àjòkó tá ń gbọ́rọ̀ ẹ̀sìn, tá ń gbọ́rọ̀ mẹ́mọ̀, tá ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, àṣẹ ni ìyẹn náà, àṣà tí ó ti dàáfà wa. Masha Allah. Ok, mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá. Wa huwa al-arabiyyu al-wahidu alladhi akhadhtu minhu al-ilma wa-thaqafa. Bàbá ní ọ̀dọ̀ ọmọ Lárúbáwá ẹyọ kan tí mo ti kẹ́kọ̀ọ́ nìyẹn. Ayyama talabi. Ọ̀dọ̀ ọmọ Lárúbáwá kan tí mo ti kẹ́kọ̀ọ́. Wọ́n tún wá parí ẹ̀ pé ní ọ̀dà o, wa kana Sheikh Umaru kana yubahi bí al-mashayikha aniyatuhu bimithli ma'a ilmihi anna li mashayikha akharin. Wọ́n ní bí Sheikh Umaru bó ti wá, wọ́n mọ̀ pé àwọn tó ń láwọn àfáà míì náà, àmọ́ wọn a máa fi àwọn yọyì, wọ́n máa fa àwọn ṣe fáàrí. Tó yẹ pé Sheikh Umaru tó mọ̀ pé ní àwọn tó ń ṣàǹfààní lọ́dọ̀ àwọn àfáà míì náà, wọn torí ẹ̀ bínú pé wọ́n lọ́dọ̀ àfáà míì, àfáà míì lọ bá yí ọmọ kéwú ẹ̀jẹ̀, kò fẹ́ kó kéwú lọ́dọ̀ àfáà míì. Bóyá ó rò pé tó bá ti kéwú lọ́dọ̀ àfáà míì, òun ò ní jẹ́ nǹkan kan lójú rẹ̀ mọ́. Ọ̀dẹ̀ ni ẹ́. Bímọ rẹ̀ bá ṣe ń pọ̀ tó, bímọ ọmọ èèyàn bá ṣe ń pọ̀ tó, kullama izdada al-mar'u ilman wa fahman izdada tawadu'an. Bẹ́ẹ̀yàn bá ṣe ní ìmọ̀ tó, bẹ́ẹ̀ ni ó ṣe máa ní tẹríba sí. Wa kullama izdada al-mar'u jahlan wa gabawatan izdada takabburan, takabburan wa safsatatan wa gatrasatan. Bẹ́ẹ̀yàn bá ṣe wọ́n ń dàgbà sí, bọ́ bá ṣe ń pọ̀ sí nínú àìmọ̀ kan, so ní bọ́ bá ṣe ń pọ̀ sí nínú mímọ̀, bọ́ bá ṣe ní ìmọ̀ tó. Àbáwá Shakur Abdullah ń kí yín bá ṣe rí ọ̀rọ̀ yẹn ń ká mi lára ni. Àwọn ọmọ bàbá Lágége ni, àwọn ọmọ bàbá Ọláwùmí ni. Bọ́bá kullama izdada al-mar'u ilman wa fahman, tó bá ṣe ní ìmọ̀ tó, izdadi kullama izdada al-mar'u ilman wa fahman izdada tawadu'an. Bẹ́ẹ̀ ló ṣe máa lékún ní ìtẹríba sí. Tẹ́bá ti rẹ́ nìkan tí máa ń nẹrùn sókè tí ń sọ pé àwa ní, àwa ní, ó ti izdada jahalan, ẹni yẹn ó ti tún lékún àìmọ̀ kankan nu. Sọ̀wárí wa kullama izdada al-mar'u jahalan wa gabawata, bẹ́ẹ̀ yẹn bá ṣe wá ń lékún ní àìmọ̀ kan àti ìwà dẹ̀dẹ̀rìn sí,
Bẹ́ẹ̀ ni ẹwúrú ọmọkùnrin olójú kan òun nísìnyí, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, mò ń bọ̀ wá lórí ọ̀rọ̀ ìyẹn ráyè láti jó ní mo bísí gan. Sẹ́rí bọ́rọ̀ ọmọkùnrin olójú kan nísìnyí, ẹ̀rí tí bá ń sọ̀rọ̀, ẹ̀rí tí ọmọ ṣe gbéraga lójú kámẹ́rà, tí ọmọ ga kàn báyìí, tí ọmọ ga kàn, tí ọmọ ga kàn báyìí. Àìmọ̀kan kúlàmà ìzdáàdà jahalan ìzdáàdà kúlàmà ìzdáàdà ìmọ̀rìhù jahalan wàgàbáwàtà ìzdáàdà takaburan wasafsatọtan wàgàtìrásàtà. Sọ́ni bẹ́ẹ̀ yẹn bá ṣe ń dàgbà nínú àìmọ̀kan sí, bẹ́ẹ̀ ni ó ṣe máa dàgbà nínú gbéraga sí. Tó bá ti rẹ́ni tí bá ń ṣe gbéraga, tí ń wú báyìí, tí ń wú báyìí, tí ń wú báyìí, àìmọ̀kan ti tún dàgbà lára rẹ̀ nu. Sọ wá rí bẹ́ẹ̀ yẹn bá ṣe ń dàgbà nínú mímọ̀ sí, bẹ́ẹ̀ ni ó ṣe máa tẹríba sí. Ẹ wo bàbá oníwàásí àgbáyé, sáǹpù kan nu, gbogbo tí bàbá nímọ̀ pátá pé ẹ̀yin àfáà wa, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin ọmọ ìyá wo onísúnà, ẹ sá mú wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ẹ̀ náà ní ó padà yé wa. Ẹ wo bàbá Sheikh Adam, ẹ wo orú ọ̀rọ̀ yìí, sọ̀rọ̀ onígbéraga ni, sọ̀rọ̀ alẹ́ ìmoore ni. Wọ́n ní bàbá wa Sheikh Umaru, wọ́n máa wá fà wọ́n ṣe fáàrí lọ́dọ̀ àwọn àfà, níwájú àwọn àfà. Kọ́dà yìí máa ń sọ fún wọn yìí pé ní ẹ múrú ọmọ mi yìí wá ní ọmọ kéwú títí yín náà, ẹ múrú ọmọ mi yìí wá ní ọmọ kéwú títí yín náà. Máa ilmihi, gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé ní Sheikh Umaru mọ̀ pé ní lí anàlí mashayikha àkàrí, wọ́n mọ̀ pé àwọn tó ní àwọn àfáà míì náà, wọ́n mọ̀ pé àwọn tó ní àwọn àfáà míì náà. Wàkọ́dí tàzáwájà ókú tílẹ̀ tí já àhú mínú wàlàdá ní dhakarun wà untha. Wọ́n ní Sheikh Umaru sì padà fẹ́ àǹtí àwọn kan tó já sí pé ní ó bí ọmọ méjì, ọkùnrin àtobìnrin fún wọn. Ẹ jẹ́ ń dúró ń bẹ̀ o. Mo wá ní mo ní èkìrí ọ̀rọ̀ 10 àbí 11, kọ́lọ̀ kí ó fún mi ní èyí tí mo bá lè sọ mẹ́, torí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti ń sọ sílẹ̀ nájí ọmọ lọlẹ̀ sí o. Nínú ọ̀rọ̀ tí mo fẹ́ kí kálukú akájọ ṣàkíyèsí, sẹ́rí laysa hadha tarikhu jadidan, ìtàn Sheikh wa Umaru Ali Arigbaji tí ó jáde, ọba wa wéṣù ń kí yín fa ọ̀rọ̀ yẹn ń ká mi lára, ń wọ̀ mí ní kásán, ń wọ̀ mí léegun, ń wọ̀ mí nínú ẹ̀jẹ̀, ń wọ̀ mí nínú omi ara. Sheikh Umaru Ali Arigbaji tí wọ́n lọ gbé ìtàn yìí wá, sẹ́rí tí ìtànú tíra tóun ò fi gbajúgbajà ní wípé ní kìí ṣe gbogbo wa ni, kìí ṣe gbogbo wa la lè ka tíra. Kìí ṣe gbogbo wa la lè ka tíra, gbogbo wa kọ́ ló fi jẹ́ pé ní àìlè ka tíra gbogbo wa yẹn. Question tó ń sọ yẹn, mi ò mọ̀ ṣàkíyèsí rẹ̀, mi ò tí ì rí question tó ń sọ wọn o. Báà mi àwésù ẹ ní lágbára sí aburú, Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ́sọ̀ máa wà pẹ̀lú yín, àdúrà yín ó sì gbà yẹnyẹn pẹ̀lú ògo tọlọ́run, èyí tó ti gbà oníbàjẹ́. Náà ìtànú tíra tá a kọ kalẹ̀ òun ọ̀kọ́ mà Sheikh Abdulsalam, Imamu Abdulsalam Abdulfatah Mustapha, ok, Sheikh Abdulfatah Mustapha, ọ̀dà Ọlọ́run bá mi san yín lẹ́san rí. Ìtànú tíra òun ọ̀hàn sí àwọn kan àfàwà tá a kéwú. Ṣẹwárí tàn tí Yorùbá tá ń sọ yìí, títí Yorùbá yìí, òun àti gbogbo èèyàn ní wọ́n bá ti sọ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀dẹ̀ àrígbà social media wá dé yìí hàn òun wáyé sí Aláàjì wa Murtala. Bẹ́ẹ̀ ni mò ń kí ọmọ ìyá mi Aláàjì wa Jamal Amin Magaji, mò ń kí yín bá, mò ń kí yín. Ẹ̀mi ò tí ẹ bá mi wá ọ̀rọ̀ wọn tán sọ yẹn, bóyá ẹ bá mi kọ́pì rẹ̀, kẹ bá ń rìpósì rẹ̀. Kọ́mẹ̀ntì yẹn ó ti lọ sókè, so kọ́mẹ̀ntì tó ṣẹ̀ṣẹ̀ ń wá nísìn òun ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí, ìyẹn ti lọ sókè. Mi ò sì ṣàkíyèsí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ hàn pé kọ́mẹ̀ntì pọ̀.
College, which Arabic college madrasa ni. Ẹ má wọrí, à ń bọ̀ lórí ọ̀rọ̀ títí ẹ̀. Ṣe rí odidi ọ̀rọ̀ kan ní títọ́ lójú kan yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tó lójú kan yẹn, mò ń bọ̀ wá lórí ọ̀rọ̀ títí ẹ̀. Náà ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ nínú àwọn èkìrí ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ pé kálukú wa kájọ wò ní pé ní ṣe rí laysa hadha tàríkù jadidan, ìtàn Sheikh Umaru kìí ṣe tuntun kọ́ ẹ̀sẹ̀ dé wípé àbí wọ́n ẹ̀sẹ̀ wá gbé ìtàn tuntun kan wá. Sheikh Umaru Al-Agbaji kìí ṣe tuntun. Bí bàbá wa Sheikh Labibu Lágbàjì ìjọba bí wọ́n ṣe sọ yẹn kìí ṣe ìtàn tuntun. Ẹni tí kìí bá ka tírà ní òye náà ni ọ̀mọ́ tọ́. Ǹjẹ́ bí wọ́n ti wá sọ yẹn bẹ́ẹ̀ lórí, ẹ wá já padà sínú tírà òun la kà fún wa yìí, ẹ wá já kọ̀m̀pìẹ̀ rẹ̀ sí èyí tẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yẹn. Wọ́n náà wá wo ìtọ́jú ẹ̀ ní wo èwo ló kún jù nínú eléyìí tá a kà yìí àti èyí tó ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kọ́mẹ́ǹtì mi lérí ìtàn òun ni pé àrọ́fùnà Sheikh Umar Al-Agbaji, àmọ́ Sheikh Umar Agbaji ẹ ọ̀ ok, àbáwọ̀ Yéṣu à ń bọ̀ wá lérí ọ̀rọ̀ olójú kan yẹn tiẹ̀. Àmọ́ Sheikh Umaru Agbaji, bàbá Sheikh Adamu ti kọ ìtàn wọn kalẹ̀ pé wọ́n kéwú lọ́dọ̀ àwọn, kéwú lọ́dọ̀ wọn, ibi tí Sheikh Umaru Agbaji sì ti kéwú nìyí. Ẹ gbọ́ báyìí, òun la kà kalẹ̀, kìí ṣe tuntun. Torí ẹni tí ń rí ní tuntun pé ìwò tún wá ní rárá, kìí ṣe tuntun. A sì dúpẹ́ pé ní ìtàn yẹn ńgbà tí ó jáde kìí ṣe ìtàn aburú kọ́ nípa Sheikh Adamu kọ́ ni wọ́n wá sọ pé Sheikh Adamu òun ló bà tẹni báyìí jẹ́, òun ló da tẹni báyìí rú, òun ló rárá, kìí ṣe aburú. Ọ̀rọ̀ ni ó ṣe é ṣe pé ìtàwọn náà sọ yẹn wọ́n rí níbì kan ni. A kàn wá kọ̀m̀pìẹ̀, ẹ má kọ̀ǹdẹ́mù ẹni ọba sọ̀rọ̀. Ẹ jọ nítorí tọ́lọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́mẹ̀ntì tẹ́ ń bú Sheikh Labib, ẹ stop ẹ̀. Ní táwọn náà tí wọ́n suggest àbí tí wọ́n think àbí kí n sọ pé bọ́yá ní tí wọ́n rí níbì kan, ó wá lè jẹ́ pé níbi tí wọ́n ti rí yẹn, ó lè jẹ́ pé pùrọ̀ lẹ́ni yẹn o. Torí pé Sheikh Adamu ti kọ̀tàn ara wọn kalẹ̀. Bàbá tí ó sì parọ́ mọ́ bàbá ń bàbá, ṣé yóò parọ́ mọ́ bàbá yìí?